Arrangement already. So he's telling me to cut off. There's somebody that is here taking this information. She said she wants to give you quick.
Hello. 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 Good afternoon. Hello, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ o. Hello. Mo kí yín lọ́kùnrin àti lóbìnrin o. Ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú déédéé àsìkò yìí o. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Ẹ káàbọ̀ sórí ètò Ìṣẹ̀dá Ayé, Ìṣẹ̀dá Ẹni, Yèyé Lúfẹ́. Welcome to YSK Lagis TV. I welcome you all, my beautiful people, my wonderful mothers, sisters, and brothers. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́. Ẹ kúrọ̀lẹ́. Uh-oh. Farabalẹ̀ o. Fara tó yé kébù balẹ̀. Ẹ kúrọ̀lẹ́. Yes. My wonderful people. Mo kí yín o. Mo kí yín. Ẹ kúrọ̀lẹ́. Lórí ọ̀rọ̀ Mohbad náà ni mo tún padà wá sílé ní lórí ọ̀rọ̀ Mohbad. Ah, ọ̀rọ̀ Mohbad náà ṣì ni. Yes. Tó Olúwa ò ní jẹ́ káyé fi wá ṣe scapegoat aburú. James Michael, thank you so much for joining me. Good afternoon, good evening, good morning, according to your time. Yeah, I welcome all of you to YSK Lagis TV, and I also welcome you to Ìṣẹ̀dáyé, Ìṣẹ̀dá Ẹni, Yèyé Lúfẹ̀. Yes. Please, on this live program today, I'm going to show you a video. There is one message that I want everybody to listen to, and the credit will go to Ada Universe TV. Yes. Olúwa ò ní jẹ́ ká fọ̀tá ṣọ̀rẹ́. Olúwa ò ní jẹ́ ká fọ̀tá ṣọ̀rẹ́. Gbogbo abiyamọ, gbogbo abiyamọ, ẹ̀kọ́ ńlá rèé. Ẹ̀kọ́ ńlá leléyìí. Ẹ̀kọ́ ńlá ni. This is a big lesson for all parents. It's a big lesson for you parents. Yes. First, I will call on Ìyá Wùnmí. Ìyá Wùnmí. Ìyá Wùnmí, ọkọ ọmọ ẹni, ọmọ ẹni ní. Ọkọ ọmọ ẹni, ọmọ ẹni ní. Ìyá Wùnmí, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ̀ṣẹ̀ Mohbad? Kí ló dé? Kí lẹ̀ṣẹ̀ Mohbad? Ẹ̀ṣẹ̀ wo ni Mohbad ṣẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé? Ọkọ ọmọ ẹni, ọmọ ẹni ní nílẹ̀ Yorùbá. A wife-in-law is always a child of any in-law. Any in-law láyé. Please join me on this show today. I want you to join me. We need to talk. Yes. We need to talk. And I don't want you to just let only me talk. I want all of you to talk. Please talk. Comment, like, and love this video, and also share it. If truly you love what I'm doing here, I want you to talk. Say your mind as you feel. Say it out. Because àpè ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í jẹ́ kán pàgbà ní wèrè o. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gbogbo napkin sọ̀hún. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, this Mohbad issue, ọ̀rọ̀ díẹ̀ ti tó fọlọ́gbọ́n. Ó tó kí gbogbo wa ká kó ẹ̀kọ́ ńlá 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 lórí ọ̀rọ̀ Mohbad yìí. Ẹ̀kọ́ tí kìí ṣe kékeré, ẹ̀kọ́ tí ò kìí ṣe kékeré rárá, tí ò kìí ṣe kékeré. Mi ò ní parọ́ fún yín, mi ò ní parọ́ fún yín o. Ẹ̀kọ́ gidi ló yẹ ká kọ́ lórí ọ̀rọ̀ Mohbad gẹ́gẹ́ bí àbíamọ.
Mi ò tí ì ríru Ọlọ́run rí. Mo máa play àwọn fídíò kan fún yín, mo dẹ̀ máa fẹ́ kẹ́ gbọ́. Mohbad ò sùn. How can he sleep? He cannot rest. How can he rest? They've not buried him, right? How long does autopsy take? For God's sake, Nigerian police, and to all of you that is doing all this investigation, can you please let this boy rest? Let him go and put him to rest. Mohbad is disturbing people, going here and there because you've not laid him to rest. Mohbad needs to go and rest. Báwo nìyàn ṣe ń jẹ ìyà tó tó yìí láyé, tó tún máa dèrò ọ̀run, tẹ́ ò tún ní jẹ́ kó lọ sùn? Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ̀yin gbogbo tẹ́ ń ṣe investigation, ẹ jẹ́ kọ́mọ yìí lọ sùn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Mohbad lọ sinmi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Kò fi àwọn èèyàn lọ́kàn balẹ̀, bẹ́ẹ̀ ni kò yé dà àwọn èèyàn láàmú. Wọ́n ń rí nígbà, wọ́n ń rí láwo, káàkiri káàkiri ni wọ́n ń rí Mohbad, káàkiri káàkiri náà rí Mohbad. Mo mọ̀ pápọ̀ èèyàn máa ní irọ́ náà ń pa, ṣùgbọ́n àwọn tó rí mọ̀ pa wọn rèé. Kò sẹ́ni tó kú lórí, torí kò sẹ́ni tẹ́ fẹ́ sanwó fún, kò dẹ̀ sẹ́ni tó fẹ́ gbowó nínú ohun tó ń ṣe yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ní irọ́ náà ń pa, gbogbo wọn náà ń lálàá rí. Òkú tí wọn ò bá sin kò lè sinmi, ó máa máa dà àwọn èèyàn láàmú káàkiri ní. Ẹ bẹ̀rù ìlú tẹ̀ ń gbé yẹn pàápàá. Ó ń farahàn títí ó dé ìlú Ghana. Ẹni ẹlẹ́ni, odindi ijọ́ 3 ló lóun ò fi lè sùn nítorí àlejò Mohbad tóun gbà lójoojúmọ́. Ṣẹ́ni tó tún wà l'Amẹ́ríkà tún ń parọ́, torí gbogbo nǹkan lẹ́yìn náà Nàìjíríà máa sọ pé wọ́n fẹ́ wówó ni, wọ́n ń wá gbajúmọ̀ ni, wọ́n fẹ́ mọ kínní ni. Gbogbo wọn náà darí ràn, wọ́n darí ràn, torí ẹ̀ jẹ́ kí Mohbad lọ sùn, ẹ̀ jẹ́ kí Mohbad sinmi. Oṣù mélòó, ọdún mélòó, tá a bá wo Mohbad ń sìn, oṣù 2 sí ń lọ pé. Ìgbà wo ni result autopsy fẹ́ jáde? Nigerian police, kí ló ń ṣẹlẹ̀? What is going on? Ìyá Wùnmí, ìyá Wùnmí, ìyá Wùnmí, ìgbà oró kì í fọ́ o. Ìgbà tá a bá dẹ̀ fi yín kà ni wọ́n fi ń san án. Tí Wùnmí bá mọ̀ nípa ikú Mohbad, wọ́n náà múlẹ̀ ní. Ìyá mi jíire o, àwòyò jíire o, ìyá mi, mo dúpẹ́ o. Tí Wùnmí bá mọ̀ nípa ikú Mohbad, kó sọ àṣírí fẹ̀yìn tó bá lè sọ fún un. Ẹ fẹ́ jẹ́ kóun náà fọ́, ẹ fẹ́ fojú sunkún òun náà, ẹ fẹ́ jẹ́ kí Wùnmí náà dòkú mọ́ yín lọ́wọ́. Àṣírí yìí ń tú. Ìyá Wùnmí ò dẹ̀ dákẹ́. Irú abiyamọ wo ni ẹ́? Ọkọ ọmọ ẹni, ọmọ ẹni ní nílẹ̀ Yorùbá. Ìyàwó ọmọ ẹni, ọmọ ẹni ní nílẹ̀ Yorùbá. Ìyá Wùnmí, where are you? What are you people hiding? Ẹ má bínú sí mi, ẹ má bínú sí mi. Welcome to YSK Lagis TV. Please, as you joining me today, I want all of you to please, if today was the first time, subscribe to my channel, YSK Lagis TV, and also don't forget to go and subscribe on into Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀. And please always follow me on my Facebook, Ìṣẹ̀dá Ayé Ìṣẹ̀dá Ẹni Gbénga Káyọ̀dé. Thank you, thank you so much for joining me. Thank you. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ bá mi tẹ love, kẹ́ tẹ like, kẹ́ share, ẹ bá mi comment, ẹ sọ bẹ́ẹ̀ bá ṣe feel lórí nǹkan tá à ń sọ yìí. Ẹ bá mi, màá kọ́kọ́ play ohun Yomi Fabiyi fún yín. Ó ga, ó pọ̀ o, eléyìí pọ̀ o, eléyìí pọ̀. Olúwa kó má dá wa lẹ́bi. Olúwa ò ní jẹ́ ká kúkú ẹ̀bi. Olúwa ò ní jẹ́ ká wáyé asán. Èèyàn wálé ayé kò ní sinmi, ó tún kú tán, wọn ò fẹ́ kó ní sinmi. Ṣé báyé ṣe rí nìyẹn? Kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Màá fẹ́ kẹ́ gbọ́ ohun tí Yomi Fabiyi sọ. Kúrò ń bí lọ́kàn, àbí wọ́n ti gbé yín?
Orí yín ti gbálẹ̀, ẹ má bínú sí mi o. Màá fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí Yomi Fábíyì sọ nínú bí báyìí.
Mohbad issue that I want to talk about at this stage we are now. I want us to listen to me with open mind. I don't
Ájà Àjíkẹ́, mo kí yín ìyá mi, mo kí yín mà.
I am for justice for Mohbad. I am standing and supporting the effort of the police.
Justice for Mohbad, justice for Mohbad, justice must prevail. Thank you, Sister mi Àjíkẹ́ Adé. Thank you, ma.
It is not centered around an individual. We all do not know what killed Mohbad.
Nobody knows.
Because of the kind of spirit he has, he had rather. Something is telling the Nigerian society and the justice system that if we can get justice for
Ẹ jọ̀ọ́, tẹ́ bá gbọ́, ẹ jẹ́ kí n mọ̀. Tẹ́ bá ń gbọ́, ẹ bá mi fi síbẹ̀ pẹ́ ń gbọ́.
A new era Everybody's children, even including the police themselves.
If you can help him.
That is why we all must be positive and ensure we do the right thing because come on, backfire. Nigerian police, I want you to look at it this way. I will say it quickly. Number one, the petition, when the CP was going to do his press release, nothing was actually touched on the And the
Ètò nìyẹn, ìyá mi. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Made to secure his life. That is part of the justice we're asking for. We just want to correct ourselves so that we
Mo mọ̀ pé many people ti gbọ́ nǹkan yìí o, but ó ní ohun tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ o.
But it should be able to help us save the lives of those of us alive and our children. So let us be comprehensive, sir. Touch on this aspect and let us know the police officer involved and what your institution is doing to correct or to forestall such again. Secondly, sir, NDLEA said they did not arrest Mohbad. He didn't.
Thank you, thank you, ma.
But we saw The time that a press release was issued, we saw Mohbad with the NDLEA.
Loud and clear, thank you.
There are people that
Bẹ́ẹ̀ ni ìyá mi, Wùnmí mọ̀ nípa ẹ̀, ẹ ṣé.
Go and get these people and let them tell you whether it was taken into custody or not. If you get that clear, then you'll be able to corroborate it with what NDLEA put as a reaction. Everybody must be held accountable. Then, thirdly, your officers said from your investigation that fight broke out between Prime Boy and Mohbad. And Mohbad is tipsy, he was drunk. These are two best friends. Mohbad cannot tell you what happened, what led to their fight, because he's dead now. But you have a witness. I understand the wife was in the car with the
Brother mi Yomi, ó mo máa sọ̀rọ̀ títí títí tí yọ, hold on fún wa. Now, ní ibi ìjọ́ mélòó kan, mo sọ kinní kan, mi rò pé mo ṣe fídíò. Mo ní ní ìlú tí mò ń gbé yìí, tí incident bá ṣẹlẹ̀ sí ọkọ, ìyàwó náà máa mú ló máa accountable fún, because òun àtọkọ ẹ̀ ní, especially tó bá jẹ́ nínú ilé. Tó bá wá jẹ́ ọkùnrin ní, ìyàwó ni first suspect. Now, Wùnmí, ìjọ tí ọkọ ẹ̀ ti ń lọ sí show, wọ́n ní kò tẹ̀lé lọ rí, pẹ̀lú pọ́ ẹ̀ṣẹ̀ bímọ ọmọ oṣù 5, ó gbé ọmọ oṣù 5 dání, ó tẹ̀lé lọ sí show yẹn. Ó débẹ̀, ó jókòó. Ọ̀mí ní ó jókòó síbẹ̀, ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ oṣù 5. Nǹkan méjì ni: bóyá ó gbọ́ fìdípọ̀kọ̀ ẹ̀ ń fẹ̀yàn, ó wá lọ síbẹ̀. Ṣùgbọ́n síbẹ̀, nínú ẹnìkan tó lòun lálàá ẹ̀, tó lòun rí vision, tó ní Mohbad wá sọ fún un pé ó dé ẹnì kejì tó máa sọ pé Mohbad mú òun dórí stage. Ó ní Wùnmí gangan ni ọkọ ẹ̀ gbé ọtí fún pé kó bá òun gbé dání. Ẹ̀ṣẹ̀ yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, kí ni ohun tó fa ìjà? Because mo fẹ́ kí ẹ̀yin Nàìjíríà kẹjọ́ kẹwọ́ pé gbogbo wa la bí a mọ́. Ìyá mi Ájàsúrà, mo kí yín ìyá mi, ẹ ṣé, mo dúpẹ́ mà. Gbogbo wa la bí a mọ́, a ò ní fojú sunkún àwọn ọmọ wa. Irú ohun tó ṣẹlẹ̀ sídìílé Mohbad yìí kò ní ṣẹlẹ̀ sẹ́nì kankan ní wa lágbára Elédùmarè. Ẹ má jẹ́ ká ṣe àánú Wùnmí kọjá bó ṣe yẹ, nítorí pé tí ìdájọ́ yẹn bá bẹ̀rẹ̀, àtúnfẹ́rù ikú báyìí mọ́ láàrin àwọn ọmọ yìí. Lóòótọ́, àárín wọn máa ń ṣòro sọ, nítorí wípé níbi tí wọ́n ti ń rìn kiri, ó ṣeé ṣe kó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni ìmùlẹ̀ wà láàrin wọn. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, ẹ má gbàgbé pé Wùnmí náà gbélé Mali, Naira Marley. Wùnmí náà wà níbẹ̀. Nínú ọ̀rọ̀ Naira Marley kan, ó wá sọ Ó ní tó bá jẹ́ wípé ọ̀rọ̀ Wùnmí ló ń ṣe Mohbad tí ò jẹ́ kó gbádùn, ó ní kó jẹ́ kó máa lọ́lé. Ẹ̀ṣẹ̀ yẹn léjì. Ẹlẹ́ẹ̀kẹta, ìjà wáyé, ṣùgbọ́n láàrin òun àtọ̀rẹ́ ẹ̀, wọ́n fi wọ́n sílẹ̀. Wọ́n ló fọwọ́ fọ́ gíláàsì ni. Ẹ máa wá gbọ́ nìṣó, ẹ bá mi. Wọ́n ló fọwọ́ fọ́ gíláàsì yẹn ni mo bá dé o.
Lead you to when the CCTV truly worked. The back burner. NDLEA said they did not arrest Mohbad. He didn't get to their custody. But we saw video, even there was a time that a press release was issued, we saw Mohbad with the NDLEA.
Táwọn NDLEA wá arrest ẹ̀. Yes, we all saw the video.
Go and get these people and let them tell you whether it was taken into custody or not. If you get that clear, then you'll be able to corroborate it with what NDLEA put as a reaction. Everybody must be held accountable.
Of course.
Thirdly, your officers said up from your investigation that fight broke out between Prime Boy and Mohbad.
Which is his friend.
And Mohbad is tipsy, he was drunk. These are two best friends. Mohbad cannot tell you what happened, what led to the fight, because he's dead now.
Because he's no more. Yes.
But we have a witness. I understand the wife was in the car with them. Did was there an argument? What led to the argument? Tẹ́ bá gbọ́ lẹ́ máa mọ̀ bóyá ṣé kí ni wà reasonable for the level of reaction tí Mohbad máa fi bọ́lẹ̀ that will make Mohbad to come down from the car and go and attack his friend on the other side in a public way where he himself is not so certain of his safety. So in this instance, what caused the fight? Then you should be able to tell us in your press release that, okay, this is what led to the fight, or this is what led to the provocation. That is when we will know whether Prime Boy intentionally said something that will lead to them
Is that? Yep.
The fighting that you're talking about, you said it led to a fight. Mohbad tried to hit him and then he injured his hand. That means you're not telling us if Prime Boy acted in self-defense or Prime Boy also exchanged blows and hit Mohbad in the process.
Nobody knows.
If Prime Boy did not hit him, if Mohbad was tipsy or was drunk, and then he tried to injure an individual, and the person tried to run for his life, and Mohbad injured himself in the process. Now you're saying he's a suspect. And it's looking like a secondary prime suspect. It's still not, I still do not understand. So until you tell us, or you get a witness account from the wife to tell us what was
What links to the fight?
That's when we know whether it is actually enough to cause Mohbad to want to attack, and then that guy can be held liable. And then Mohbad, who is fearing for his life, who know what is been chasing him around, installed a CCTV in his house, particularly probably in his living room. It is not enough for the police to say we got there and the CCTV is not working.
I don't know.
You didn't tell us when the CCTV stopped working. And then you have to extract the CCTV. That is how you people did during Baba Ijesha's case. That your police officer was coming to court and was telling the whole world that there was no network. That is why they could not retrieve the CCTV.
Nigeria.
It is in the CCTV that will tell us whether everything was planned, was set up. We will know whether anybody came into the house to attack Mohbad.
Yomi Brother mi, wàá máa sọ̀rọ̀ CCTV, even phone, cell phone tá à ń lò yìí, ẹ má jẹ́ ń tàn yín jẹ. Ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní jókòó sórí kínní is then I know pé tí aago bá bàjẹ́, tá a sọ pé aago wa ti bàjẹ́, àṣírí wa kankan ò save. Ó ní bí wọ́n ṣe máa retrieve ẹ̀, gbogbo information tó wà lórí ẹ̀, tó máa get gbogbo conversation wa at everything ta ní lórí ẹ̀. Lọ́dọ̀ wa, wàá sọ pé ó ti bàjẹ́, but guess what? Kò rí bẹ́ẹ̀. I have my laptop here tí mo believe kò ti bàjẹ́, tí mo fi ń ṣẹ́ tẹ́lẹ̀. Nọ́sọ̀sì ìgbà tí mo get MacBook yìí, mo ti gbé sílé, mo wá gbé lọ ní wọ́n á sọ fún mi, wọ́n á ní òkè, báwo ni mo ṣe fẹ́ migrate nǹkan tó wà lórí eléyìí sílẹ̀ ẹni wọ́n láti máa sọ fún mi pé tó bá jẹ́ pé mo sọnù ni, for anybody that pick it up or I dash this to will totally get gbogbo ìdí mi. Everything will refer to them because they have the way tí wọ́n máa fi retrieve gbogbo nǹkan tó wà lórí ẹ̀ jáde. Now CCTV èyí, ẹ má gbàgbé pé Mohbad wọ́n ti wà lórí threatening, ẹni tó ń lé survivor, tó ń wá live ẹ̀, ó ń wá way out Pé kóun lè survive, kán má pa òun. He will not be so stupid láti má ní CCTV or láti má connect CCTV, because when the said police said that the CCTV was not set, I'm like, No, something is not right here. I don't think so. How could somebody be threatening? His life is in danger already, and he already write a police, send a complaint to them that some people are after his life, which they abandon, they do not, they neglect it, right? A ò ti rú ẹni bí tí ò ní set CCTV ẹ̀, mi ò lè sọ bedroom ẹ̀. Now, tí CCTV bá ṣe ẹni tó wà nínú ilé ẹ̀, nínú story tí wọ́n sọ tá gbọ́ ni pé ẹni tó gbé lọ, next person, neighbor wọn, mọ́tò ẹ̀ lọ fi gbé. CCTV máa wà ń bẹ̀. The whole Nigeria were now fond of having CCTV because of their security. So ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, mo bẹ̀ yín torí tẹlẹ́dùmarè, ẹ ò fẹ́ rírun ohun tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad àti ìyá Mohbad yìí. Ẹ gbàgbé ohun tó ṣe ṣẹlẹ̀. Ọlọ́pàá ní yín lóòótọ́, ẹ ní security, ṣùgbọ́n atakóró wọnú àdó ò lè gbọ́ ọmọ inú ẹ̀ wọ́. Ibi táwọn ọmọ yín rìn dé, ẹ ò lè ṣọ́ wọn débẹ̀. Ẹ fẹ́ fojú sunkún àwọn ọmọ yín, ẹnìkan kò fẹ́ fojú sunkún ọmọ inú wa. Eléyìí ti pọ̀ jù, eléyìí ti pọ̀ jù. Now you cut off the CCTV. The woman that should be the number one suspect, you are now putting sentiment into it, like, oh, she's holding 5 months. Who cares about 5 months old? We're talking about 5 months old compared to 27 years old tó ti ní life, tó ti mọ life, tó ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Sleeping with enemy. This is sleeping with enemy, hanging around with full of enemy. Let's continue.
Even there was a time that a press release was issued, we solved Mohbad with the NDLEA. There are people that were arrested. There were people in the house. Go and get these people and let them tell you whether it was taken into custody or not. If you get that clear, then you'll be able to corroborate it with what NDLEA put as a reaction. Everybody must be held accountable. Then, thirdly, your officers said from your investigation that fight broke out between Prime Boy and Mohbad. And Mohbad is tipsy, he was drunk. These are two best friends. Mohbad cannot tell you what happened, what led to their fight, because he's dead now. But we have a witness. I understand the wife was in the car with them. Was there an argument? What led to the argument? Tẹ́ bá gbọ́, lẹ́ máa mọ̀ bóyá ṣé kí ni ìwà reasonable for the level of reaction tí Mohbad máa fi bọ́lẹ̀ that will make Mohbad to come down from the car and go and attack his friend on the other side in a public area where he himself is not so certain of his safety. So in this instance, what caused the fight? Then you should be able to tell us in your press release that, okay, this is what led to the fight, or this is what led to the provocation. That is when we will know whether Prime Boy intentionally said something that will lead to them fighting. And then the fighting that you're talking about, you said it led to a fight, Mohbad tried to hit him, and then he injured his hand. That means you're not telling us if Prime Boy acted in self-defense or Prime Boy also exchanged blows and hit Mohbad In the process.
With him.
If Prime Boy did not hit him, if Mohbad was tipsy or was drunk, and then he tried to injure an individual, and the person tried to run for his life, and Mohbad injured himself in the process. Now you're saying he's a suspect. And it's looking like a secondary prime suspect.
How can he be suspect?
It's still not. I still do not understand. So until you tell us, or you get a witness account from the wife to tell us what was the cause of the argument, Baba Mo, that's when we know whether it is actually enough to cause Mohbad to want to attack, and then that guy can be held liable. And then Mohbad, who is fearing for his life, who know what is been chasing him around, Installed a CCTV in his house, particularly probably in his living room.
Nobody knows.
It is not enough for the police to say we got there and the CCTV is not working. You didn't tell us when the CCTV stopped working.
Nigerian police.
And then you have to extract the CCTV. That is how you people did during Baba Ijesha's case. That your police officer was coming to court and was telling the whole world that That is why they could not retrieve the CCTV.
Also in Adedoyin's case.
Meanwhile, it is in the CCTV that will tell us whether everything was planned, was set up. We will know whether anybody came into the house to attack Mohbad. Because if he was declared dead, brought in dead, that means he must have been dead in the house. All this, he was conversing, he was clinical. We will see it. Please, Nigerian police, go back to the investigation and extract.
Please, Nigerian police, please.
The CCTV truly stopped working. But if you come up and tell us that the CCTV or the hard drive, blah, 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 and let the family see, the family should bring in their own expert too. Except everybody is cooperating on that aspect and they don't want us to know what is in the CCTV. But in this vein, that will lead us. So at the end of the day, it is the autopsy and the CCTV that can tell us exactly. And that would actually give
Ìyá mi Akínṣemọ́yìn, mo kí yín mà. Yes ma, ẹ ṣeun mà.
Is investigating. Without these two, and then somebody telling us what Between Prime Boy and Mohbad, who is the wife, we won't be able to get a headway.
Ètò nìyẹn mà.
Justice for Mohbad might just
Justice for Mohbad, please. Justice for Mohbad.
I thank the Nigerian police. I sympathize with the wife of Mohbad, the family, the father and the mother, and everybody. Please let us continue to keep the flame and the fire burning. Justice
Thank you, Yomi. Thank you. Justice will prevail.
For the human rights.
Yeah. Now, èèyàn tẹ́ sọ pé ó hit glass mọ́tò báyìí. When he got upset, he hit the glass. But ibi báyìí ni wound wà. Ẹni tó bá fi ibi báyìí tó fi hit kan, ibi báyìí gbogbo ẹ̀ ó gbọ́dọ̀, ẹ̀jẹ̀ gbọ́dọ̀ bò glass mọ́tò tó bá ti wá jẹ́ pé ọwọ́ ẹ̀ wọnú ẹ̀ lọ báyìí. Ok, ká ní ìgò yẹn ya lára, but ibi tí nǹkan ti ṣe Mohbad rèé, ibi tí a ti rí nìyí, wọn ò jẹ́ ká rí ibi báyìí. Why tá a ṣe rí ibi tó ti hit? Ká wo gbogbo ibi tí bruise yẹn wà ní gbogbo bí báyìí, àárí ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyá Wùnmí, ìyá Wùnmí, ìyá Wùnmí, oṣù 9 òǹkà ṣìkẹwàá ló gbé ọmọ ẹ̀. Oṣù 9 òǹkà ṣìkẹwàá níyà Mohbad gbé ọmọ ẹ̀. Ìyẹn tún wá kéré. Wọn ò pè é jókòó kó mọ ìrora tí ìyá Mohbad ní. Ó rọ̀ wá lọ́rùn jura wa lọ. Ọ̀rọ̀ ọmọ là ń sọ nípa èyí, ọmọ tá ò lè rí mọ́, tá ò dẹ̀ lè tí a lè gbóhùn ẹ̀ mọ́, òun là ń sọ nípa èyí. Wọ́n lẹ ti ṣọlọ́pàá rí. Kábíyèsí Elédùnmarè, àwáyé ikú ò sí o. Kò sí ohun tí ẹ̀dá bá ṣe láyé tí ò ní jèrè ẹ̀. Tí Wùnmí bá mọ̀ nípa ikú Mohbad lóòótọ́ àti lódodo, kẹ́dà má ṣèdájọ́ gangan. Elédùnmarè ò ní pẹ́ kó tó yá kó tó ṣèdájọ́ yẹn, nítorí pé ẹni ìfàmìyàn òróró Elédùmarè ní Mohbad. Ibì kan ni ẹ̀dá ti máa bẹ̀rẹ̀ ìrìn àjò ẹ̀ láyé. Ẹ má gbàgbé, ọ̀rẹ́ Wùnmí kan jáde, ó ní Wùnmí ò fẹ́ gbà fún Mohbad rárá, nítorí ó wò pé drop out ní Mohbad. Ṣùgbọ́n gbà tó rí pé Mohbad ń di ẹni tó ń kọrin tówó dé, ó padà gbà fún. Ẹ̀yin abiyamọ, ẹ máa ṣọ́ra yín. Ẹ jẹ́ ká bá àwọn ọmọ wa rìnrìn àjò. Elédùmarè ti yọ èmi náà bẹ́ẹ̀ rí. Ẹ máa ní gbogbo nǹkan kì í ṣe kí n má láfiwé, tó bá jọra wọn màá sọ ni, kò sí ohun tá a fẹ́ fi bo, nítorí pé a máa fi ranra wa lọ́wọ́ ni. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ̀yin abiyamọ, ẹ tẹ́tí inú bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́, ẹ mú lò, kẹ́ mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ san ọjà yín, kẹ́ fẹ́ san ọjà yín, nítorí pé wọ́n ti rí ìyá Mohbad ní dọ̀dọ̀, wọ́n ti rí ní ẹ ẹ ẹ wọ́n ti rí ní olójú mẹ̀lẹ̀mẹ̀lẹ̀ bí ẹ̀kọ́ tí ò jiná. Mohbad ní tẹ́ ẹ bá pa mí, ẹ lè pa gbogbo ẹbí mi. Ó ń pòrèrè ikú láti yẹjọ́ yìí, ààrẹ nígbà ó tún wá kú tó àtúnírẹ́ nígbà kò ní ṣe ṣẹlẹ̀. Ìyá Wùnmí, ọkọ ọmọ ẹni ọmọ ẹni ni, ìyàwó ọmọ ẹni ọmọ ẹni ni. Tó o bá lò gba Mohbad lọ́mọ, tí ìyá ikú tó fi pa Mohbad yìí tó bá lọ gbé, tọmọ ẹ bá mọ̀ nípa ẹ̀, kò sí bí ìwọ náà ṣe ní faragbánú ẹ̀. Bẹ́ẹ̀ ni, nítorí pé ohun Mohbad yẹn lásán, ó máa máa dẹ̀ ẹ́ láàmú títí tó máa fi dògbó ni. Nítorí tí Mohbad bá wà láyé, tó bá jẹ́ kan ní ọmọ tó kẹ́yìn wọ ìyá Wùnmí, òkú ẹ̀ á dùn ju ìtàn ọmọ ẹ̀ máa ṣe lọ. Ṣùgbọ́n tó bá lajúlẹ̀ wípé o support ọmọ ẹ, jẹ́ ń fi tó ẹ létí.
Ọ̀nà ó fẹ́ lọ Canada, kò lọ Canada. Àgbálẹ̀ ẹ láké, òun sá lọ sóko. Kò síbi tójú àgbà ò tó, kò sí ilẹ̀ ibi tọ́mọ ẹ bá tẹ̀lé orílẹ̀-èdè àgbáyé tí Elédùmarè ò ní mu tó bá mọ̀ nípa kú Mohbad. Nítorí gbogbo ohun tá à ń gbọ́ yìí, ó farajọ pé kéèyàn sùn pẹ̀lú ọ̀rẹ́, kéèyàn sùn pẹ̀lú ọ̀tá àyàn, kéèyàn bá ọ̀tá gbé, àárín ọ̀tá ló wà. Ọmọ tí ò ní sinmi níta, tí fọkànbalẹ̀ ò tún sí fún nínú ilé, kí ló dé tí ò ní ní depression? Ìkan lára àwọn ọmọ ẹ wá jáde, ó ní ọmọ òun ti ya wèrè, olórí ọmọ òun ti yí. Ohun tó tọrọ fún Mohbad, tẹ́ ẹ̀ bá ti mọ̀ nípa kú ẹ̀, ohun tó bẹ lọ́hùn fún òní jẹ́ tiẹ̀. Ṣùgbọ́n tọmọ yín bá mọ̀ nípa kú ẹ̀, gbogbo ohun tẹ́ ẹ fi perí Mohbad nígbà tí Mohbad kú tán yẹn, ìkankan ò ní fòyín dánú ẹ̀ láṣẹ gbogbo gbarún mọ́lẹ̀. Ìyẹn wá kiri. Mi ì fẹ́ ká pẹ́ rárá, mo fẹ́ lọ sórí main point gangan, nítorí pé mo gbọ́, mi ò lè dá gbọ́. Mo wò pé no, ẹ̀yin abiyamọ gbọ́dọ̀ gbọ́ ilé. Ẹnìkan pè láti Ghana sórí show kan pé ìjọ́ 3 ni Mohbad fi wá visit òun, pé ó sú òun. Mo dúpẹ́ ìyá mi, pé ó sú òun. Gbogbo message bí Mohbad ṣe mú rìnrìn àjò, bí Mohbad ṣe mú lórí stage, bí Mohbad ṣe fi hùn mí wọ̀n, bí Mohbad ṣe dé, gbogbo ẹ̀ pátá lobìnrin yìí sọ. Bí Mohbad ṣe ń sọ fún pé ó gbọ́dọ̀ lọ ṣiṣẹ́ yẹn, gbogbo ẹ̀ lobìnrin yìí sọ. Ẹlòmíì náà tún ti jáde l'Amẹ́ríkà báyìí. Ṣùgbọ́n ẹ̀yin Nàìjíríà, ẹ mọ̀ ó tọ́ o. Àwọn ikú irọ́ ni, irọ́ ni tẹ́ fi ń para yín yìí ò ní kò ń ṣe ohun tó bójú mu. Ó yẹ yín kí ó ti yẹ kí gbogbo wa mọ̀ sí i pé kò sí ohun tó ń jẹ́rọ́ nínú ọ̀rọ̀ kan ṣó. Nínú irọ́ 10, ẹ̀ ní ṣaláìrí mẹ́ta mú mẹ́. Ṣọ́rọ̀ mi yé yín now? Ẹ tẹ́lẹ̀ bá lóhùn lálàá, ẹ̀ nírọ́ ni. Títọ̀ ń bá lóhùn lálàá, ẹ̀ nírọ́ ni. Àláwá kọ́nà àwọn èèyàn yìí ń rí fíṣàn ni wọ́n rí. Èmi tí mo jókòó yìí, gbogbo ojoojúmọ́ ayé ni máa wò pé kí n sùn kí n rí Mohbad. Ọlọ́run ò jẹ́ kí n fojú mi kàn, mi ò rí rí. Tá a bá fẹ́ fi hàn mí, wọ́n á fi hàn mí. Mi ò rí, mi ò kó fìrí ẹ̀ rí. Kí wá sọ pé èèyàn kan parọ́, mi ì níná parọ́, nítorí pé mo mọ̀ wípé ìran wà. Nítorí ẹ̀mí ò ní sọ pọ́n parọ́. Obìnrin tó wá wà ní Amẹ́ríkà yìí, méjì ní fídíò ẹ̀ o, but ẹ bá mi credit yẹn goes to Ada. Ada, torí ọ̀dọ̀ Ada ni mo ti gbé.
They announce how they take your husband away from you. Not even thinking how they'll carry your husband go hospital, how the more running up and down. 5 hours. Your husband is still lying on the floor. You were writing things on your TikTok and Instagram.
Ada, thank you. Please hold on. Now, gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ wà ń bí, gbogbo ẹ̀yin obìnrin, gbogbo abiyamọ, tí ọ̀rẹ́ èèyàn bá wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn, tó bá fi ara pa, àbí tó bá kígbe nínú, àbí tó bá kígbe pé nǹkan kan bà léhùn, kí la máa ṣe? Kì í ṣe hospital la máa gbé lọ. Tó bá wá takú, tá a dẹ̀ mọ̀ wípé tẹ̀mí ẹ̀ bá ṣe pẹmẹ, ọrùn wa ló wà, kì í ṣe pé a máa kígbàjarè ni. Ìwọ Wùnmí, ọkọ ẹ tó o pè lọ́kọ ẹ, ṣó fẹ́ gbọ́? Ìyẹn ni mo fi nífẹ̀ẹ́ sí ìwà àwọn Yíbò, toró yẹ kán gbé ẹ sẹ́gbẹ̀ẹ́ Mohbad kó sùn sí báyìí ni. Ó yẹ kó wà lẹ́gbẹ̀ẹ́ kó sùn tí ni títí dijọ́ tó máa fi sín. Ṣùgbọ́n torí pé bàbá ẹ̀ ti lọ gbé síbi tó gbé sí nítorí ara ọmọ títa, ó wá rò pé ó lè lọ pẹ̀lú gbogbo ohun tó dá lára. Kò kí ń rí bẹ́ẹ̀ yẹn. Ikú alágbára ṣòro gbàgbé, ikú alágbára ṣòro fi ṣeré. Alágbára ni Mohbad, ṣùgbọ́n torí àwọn tó ní ò mọ̀ òun yẹn ìwọ gọ́gọ́ ò ṣe kàákún. Ó gbé ọkọ ẹ sílẹ̀, ẹni tó ń ṣàárẹ̀ tó ló fapá ṣèṣe, ó gbé sílẹ̀ fódìndí wákàtí 5, 5 hours kọ́ yẹn. Nọ́ọ̀sì tó ń tọ́jú òsínlé, ẹ wá pé ná. Kí ni ohun tó wà nídìí nọ́ọ̀sì tẹ dúró dè tó ń bọ̀ láti Kútọ́nù? Kí ló ṣe jẹ́ pé nọ́ọ̀sì yẹn gangan lẹ fẹ́ kó wá treat ẹ̀? Nítorí pé ìyá nọ́ọ̀sì yẹn jáde bọ́mọ òun ò mọ nǹkan kan. Àwa padà gbọ́ wípé ọmọ ẹ̀ nífẹ̀ẹ́ owó gan-an, pé ńgbà tí Wùnmí promise ẹ̀ lówó gidi, ó lóun àwa ṣe. After tẹ domile lórí tán, ẹ domile lórí ohun tán sọ wọ́n lé, ẹ domile lórí.
Òun náà wá pàpà fún lábẹ́rẹ́ pé tóun ò bá fún lábẹ́rẹ́ yẹn, òun ò ní gba owó tóun gbà. Ìgbà tí mo gbọ́ yẹn, mi ò padà ṣàánú nọ́ọ̀sì yẹn mọ́. Alákọ̀ọ́kọ́, nọ́ọ̀sì yẹ kó mọ̀ wípé nírú situation tóun bá Mohbad yẹn, kò gbọ́dọ̀ dáwọ́ léṣẹ́. Gbogbo ẹ̀dá tó bá ti nífẹ̀ẹ́ owó jù láyé yìí, ìṣòro ni kó má end up sínú wàhálà tí ò lérò, ìdààmú tí kì í ṣe tiẹ̀. Ọlọ́run ò ní jẹ́ kókó sí i. Téèyàn bá ti nífẹ̀ẹ́ owó kọjá ara ẹ̀, á máa rí bẹ́ẹ̀. Ẹ̀tọ́ ẹ̀ ni pé a gbọ́dọ̀ gbé dé hospital, a gbọ́dọ̀ ó yá ní kíákíá kíá báyìí. Bí nọ́ọ̀sì ṣe wà ní custody, èmi ò ní kàn fi sílẹ̀ o, rárá o, because ìyá wípé owó tán ló nífẹ̀ẹ́ yẹn pé màá dáwọ́lé yẹn, tó bá jẹ́ kò léèwọ̀, nítorí pé Mohbad ó ti lọ bí eré, ó ti wálé, injury yẹn ó ti take care fún iye ìgbà tó take care tó ti wà nínú ilé, ó ti wá bá bó ṣe ń jẹ̀rora. Ẹ̀tọ́ ẹ̀ ò dúró nínú ìlú táwa ń gbé yìí. Ẹ̀tọ́ ẹ̀, you as an auxiliary nurse, ẹ̀tọ́ ẹ̀ ò ní kó gbarú patient bẹ́ẹ̀ mọ́, because ó ti beyond your boundary, ó ti kọjá power ẹ̀. But for the fact pé Wùnmí promise ẹ lówó, kí ni nǹkan tí Wùnmí ń try láti dodge? Kí ni ò fẹ́ kán mọ̀ lọ́spítù? Kí ni nǹkan tí ò fẹ́ kán? Gbogbo ẹ̀yin Nàìjíríà, ẹ dìde. Gbogbo wa náà kọ́ lórí wa máa kú. Àwọn ò mọ̀rọ̀ sọ, àwọn ò kàwé, ṣùgbọ́n a máa máa fi wọn bá làákàyè kéékèèké tá a ní pẹ̀lú nǹkan tá à ń gbọ́ yìí, a máa máa fi sọ. Kò dìgbà tá a bá wọnú ilé wọn lọ, kò dìgbà tá a bá bá wọn débẹ̀. Lóòótọ́, Naira Marley àti Sam Larry, wọn ìyá tí wọ́n ọ̀tọ̀ ní ikú tó pa Mohbad, inú ilé ló wà. Ikú inú ilé ni Mohbad kú. Ó wá lè jẹ́ àgbáríjọpọ̀ kú o, mi ò jiyàn, torí pé ẹni tó bá súnmọ́ ni gangan òun lọ̀tá ẹni. Ọ̀rẹ́ ẹ gangan, best friend yẹ, òun gangan ni bàbá best enemy tó ní. Ìdí nìyẹn, no string attachment. Bí kú bá dé, tẹlẹ́dùmarè ni. Mi ò mi yàn rẹ̀ mi ti jókòó mi jẹ́jẹ́ mi, because àwọn náà mọ̀ ẹ́, àwọn náà mọ̀ weaking point yẹ, àwọn náà rí ẹ, àwọn ló sùn tí wọ́n mí, ìwọ lọkọ ẹ sùn tí wọ́n ní next person. Gbogbo ohun tọkọ ẹ ń dojúkọ, ò ní sọ ipò mọ bó ṣe ń lọ. Ṣọ̀rọ̀ mi yé yín? Now, o ti gba nọ́ọ̀sì láàyè kó ṣiṣẹ́ tó fún, ó dẹ̀ ti ṣe, ó ti end up síbi tó máa end up sí. Come out and say what you know.
And your sister lied to us that you guys did a secret wedding. And there is no secret wedding. So why those lies?
Olórí burúkú nìyẹn, that sister yẹn, olórí burúkú ni sister yẹn. Ẹ má bínú, mu ní mi ìfẹ́ spirit of cursing, mi ìfẹ́ bèèbú, mi ìfẹ́ máa bèèbú, mo ti sọ yẹn.
There was no secret wedding. That there was a secret wedding between both of you.
Which is not.
Have. So if you go police, go they confess how people can even bring name. They confess. The main thing we want you to confess, you could not confess. Now people name we they deny you. They say you check those ones you know them. But tell us how your husband take by on that day. No, you not talk, abi.
Ikú tó pọkọ ẹ ń jẹ́ ìgangan la fẹ́ mọ̀. Bọ́kọ ẹ ṣe kú gangan la fẹ́ mọ̀.
You don't go fit tell us what happened on that day. Because information reaching our hand that you guys had a fight in the house. But you not fit tell us the fight all about, what happened. No. But what you can do is to go to the police station for safety. Just like they intentionally arrested, intentionally, they intentionally arrested Naira Marley and Sam Larry for their
Just to keep them.
They protect them so make Nigeria youth not go do something stupid. Is that not why they keep them for 21 days? So that everything can cool down. We know now. Una say we not know. It's not arrest now. You don't call that one arrest. Because it's not arrest. We know everything where they play. Oh God. Hey! It's not fair. Oh. Nigeria police is not fair. Oh. It's not fair. Oh.
Ẹnì kankan ò sí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ò bá lè díẹ̀ láti mọ bọ́ọ̀sì tẹ́gbọ̀n bóyá àwọn Mohbad wà bẹ́ẹ̀.
You guys should be ashamed of yourself. Before you make a statement to a public announcement, the whole world, Supposed to think first before coming out. You guys supposed to think. Say this thing we want tell people how e go sound as a detective.
Nigerian police.
That's what you guys supposed to do. Think say this thing when I wan go tell our Nigerians or the whole world, it's the whole world, not just Nigerians.
Una confuse a lot of people. As you say, one of them already cry say the Lagos State government, I don't know why they put tax on me like this. Na the boy blood dey bite you. Me wey they talk say I go dey pay, nothing dey do me yet. I dey waka freely, I dey go dey come.
They go pay o.
It's them my own credibility dey go up. But una one, I talk say okay, una dey do una thing with una hands. Una no dey suffer, and that is the truth. The truth is that all of them go still suffer.
They go suffer.
You don't know how bad these people are trying to cover a lot of tracks. Do you understand? If you know,
Justice for Mohbad.
Let me tell you the truth. Between the line.
Can't you see what they are doing?
You understand?
N tí mo fẹ́ play fún yín kò lọ síbẹ̀. Ẹ jẹ́ n wá lọ sórí eléyìí.
Come, don't start o. I been at this phone. Don't start o. Hello, everybody. Happy Sunday.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí o, ọmọ Nàìjíríà, abiyamọ ọ̀run àtàbíamọ yẹ.
Ìwọ ló pè wá la ṣe ń bẹ ẹ dá sí ohun tó wà nílẹ̀ yìí.
Mi ò kú o, ṣùgbọ́n mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe.
Lóṣì abiyamọ wèrè.
Mi ì mọ nǹkan tí mo fẹ́ ṣe o. Ó fọmọ sílẹ̀ o, ó fìyàwó sílẹ̀.
Ṣẹ́rí, ṣẹ́rí.
Ẹ̀gbọ́n ẹ̀ wá bẹ́ẹ̀.
Ṣẹ́rí.
Èmi náà wá bẹ́ẹ̀.
Ah.
Mi ò kú, ẹ gbà mí, mi ìríyàwó, mi ìrọmọ. Ẹ ṣàánú mi. Ẹ wá bí ọmọ bí abiyamọ ṣe ń ṣe.
What?
Ẹ gbà mí. Ẹ Àṣàyè náírà mo ti.
Ìyá Mohbad. Ìyá Mohbad, báwo ló ṣe ṣe? Ó ò ṣe nǹkan kan, ó ò hùwà abiyamọ. Èmi ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ ẹ rárá. Kúrò, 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 mi ò fẹ́ gbọ́.
Is that not greed? For those of you who sabi block each other, is that not greed? I've never chased anybody taking my video. I've never. If na my video go put food for your, I'll be very happy. Take it. Let my video put food on your table.
Of course.
And I'm glad that yes, I help somebody in life. See what this poor boy dey talk now. Look at the name. You carry a video, e not charge you. You put that for your platform. If somebody come and take it from your platform, you go report to the person page.
Àwọn tó rí wọn ti bàjẹ́.
Copyright on somebody.
Àwọn yẹn ò máa gbádùn. Ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ gangan nìyí.
Thank you.
What I experienced in that
So the line is bad.
Can you hear me?
Yeah, but it's kind of waving before.
Thank you, Sister Abimbola. Thank you, thank you, ma.
You can hear me?
Adeogun Rukaya, thanks for joining me.
Yeah.
Okay.
Ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu obìnrin yìí.
We need everybody's help from anywhere you can help, please.
Did you see some of the name I sent to you today? I sent you some information. I sent you some information. Did you see it?
Yes, I saw it.
Yeah.
I saw it. And I've started acting on it already.
Thank you.
I started acting on it, and I watched one of your video yesterday where somebody said that she knows somebody that knows somebody.
Ló máa jẹ àfọ̀tá ṣọ̀rẹ́.
People are beginning to come out and help. Yeah.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá mọ ọ̀nà nù tó ń béèrè yẹjọ, ẹ dáhùn o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Thank you.
Yes, and please, everybody should share this message. Let this message get
Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí according to tóbìnrin yìí sọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
My own. I don't have power. I don't have power in Nigeria, but I have power to ridicule anybody, anybody that is involved in the killing of this boy. You understand? I have power here to ridicule anybody, and I want the message to get to
Thank you.
Please share the video.
anybody.
Yes.
You know, I will ridicule the person. I don't care who you are.
Thank you.
Understand? When you come to abroad, you will see what will happen to you. Anybody that is in this case that has money in abroad or has family in abroad, just back out. Don't try to suppress this case. It's not.
Abiola Adejo, thank you.
It in their own way. You
Like every mother, nobody, we can't stop crying.
And
It's so sad.
Davido, can need Davido, this message should go get to Davido. You understand?
Okay.
Davido is somebody people love.
Yes.
But his latest, I don't know what he's trying to achieve. Like somebody like me here, I can die for Davido and his wife. You understand?
Yeah.
But for the past how many days, I don't know what he's trying to achieve that by bringing the very dark man or whatever that is that boy's name. You To Cubana Chief Priest.
Yeah, very dark man.
You understand?
Okay.
If it's a country where right thing should be done, Cubana Chief should be in the custody. You understand?
Yes.
Okay.
Yes.
This boy's problem, you know, started from where he took him for a show. So it's like a planned work. This is a man. This message now is Cubana Chief.
Ẹ máa gbọ́.
Cubana, what was that his name again?
Cubana Chief Priest.
Cubana Chief.
Wọ́n pawọ́pọ̀ pọ̀ ọmọ ọlọ́mọ ni. Hey.
Let me call him Chibike.
Okay.
Chibike, if anybody can get this message across to Chibike, tell him to do the right thing. He needs to do the right thing. Let him back out. Because his hand is not clean with this whole thing. You understand?
Okay.
He needs Sam Larry to operate in Lagos. We all know that. We are all not fool. They are dealing with Nigerians, and we Nigerians, I think we are the most intelligent people in the surface of the world.
Exactly. Yeah.
So it's dealing with we Nigerians.
Please share this video. Ẹ jọ̀ọ́ bá wa share ẹ̀.
To Naira Marley and
Sam Larry.
And Sam Larry. And he needs them to operate. You understand? To operate in Lagos. To do his business.
Okay.
So we know he will probably be loyal to them.
Thank you, Osasare. Thank you so much for joining me.
So we know what is going on there.
They are doing dirty job for him, especially Sam Larry.
They are doing dirty job for him.
For being Cubana Chief Priest.
They are the Making him being the big boy, the big boy that he is in Lagos.
Yeah.
You understand?
Yeah.
So you'll be loyal to him. Is anybody getting my point? What I'm trying to say?
We listen, we hear you. You understand?
He should be loyal to him, so he's not left out. Nigerian police don't know what they are doing.
I remember the first time.
People say, "Oh, Nigerian police is"
I remember the first time when this whole thing started, Cubana Chief Priest name was ringing. But he quickly turned down because he was saying that it's Mohbad that asked him to pay into his father's account because there's not want the money to go to his wife's account. It's like that's why people left him. I don't know. I'm just saying.
Is
In this case, everybody's a suspect.
No, just put two together. Everybody put two, two, two together and listen to what I'm saying. He needs Sammy Rally. Sammy Rally is a tout. You understand?
Yeah.
They are the people sending people in during that election. If you are not going to vote for APC, don't come out.
Yeah, I remember when it happened in Lagos. Yeah.
Yeah. For Chibike, Cubana, Pascal, I'm directing this to him. You understand? If he think he can stay there and think that we don't know what is going on, you understand? I'm directing this to him. He knows.
Okay.
He knows. That show was organized. He said, "Don't worry. Motherfucker. He's a fool."
I will invite him. You guys will get him.
To Mumbai.
Yeah.
What happened to his children? We happened to his children.
Wunmi o. It's Wunmi that said that. You all know, after Mohbad's death, that very day, Wunmi went on her platform and wrote there, "The nigger has gone." Mi ò mẹ́ni tó fẹ́ pọkọ ẹ̀ ní nigger. Ọkọ tó fẹ́. Ẹ ń sọ pé ọmọ 24 years. Ọmọ 24 years tí wọ́n sọ wípé tọkọ ẹ̀ bá ti ń dé, ó máa transfer owó tó bá wà nínú account lọ sọ́kàǹtì tí wọ́n sọ pé o mi ò sí níbẹ̀. Ọmọ 24 years tó mọ̀ pé òun ní fóònù márùn-ún, iṣẹ́ kí ló fi ń ṣe? Wẹ́ èmi náà ní rẹpẹtẹ, but èmi ń lò fún media mi, right? But ọmọ 24 years tó mọ̀ wípé nǹkan báyìí ló tọ́ sóhun, tóun àtọkọ ẹ̀ bá jà, tó máa kúrò nílé, tó máa lọ sùn lóòtẹ́ẹ̀l. Continue.
Yeah, I saw the video. Yeah, that he used that word that the nigger is gone. Yeah, I saw it.
Nigga is gone.
That is very wrong to say.
Yeah, not Wunmi.
Yeah, she said it. Yeah, I saw. I saw.
Supporting Wunmi.
Yeah, Wunmi said it.
Wunmi.
Yeah, Wunmi was calling the husband nigger. I saw it.
Anybody that is supporting Wunmi, if you are a mother or a father, let your son's wife do that to your son.
Leave it. I want to bring on my phone.
All of us, you are a woman, anybody that is supporting that woman, let your son or your daughter's husband do that to your husband, to your daughter. You know. So I'm passing this message to all of them. I know where they all go to. You see Canada, you see, what is it called? US. They are all in trouble with me. I have all their names. They will see, all of them will see.
Ṣé ń gbọ́?
Let us do the right thing.
Ọlọ́run máa yan ẹnìkan tó máa jà fọmọ yìí.
So please, every I need everybody to share this video.
Tí Nàìjíríà bá jà fún.
Let it get to Cubana Chief Priest, the architect of this whole thing.
Ṣe gbọ́?
I saw the video when they were in his house, the day they left for that show.
Lady B, sister mi.
When he come Mohbad, you all go and listen to anybody that is intelligent. When he call Mohbad's name, the laugh he laugh, you know that laugh is evil laugh. Pascal Chibuike, you are evil. Nobody is talking about them. They say their juju, their money is not working. It's going to work with people, whatever their juju they are doing. It's going to work with other people. Not with us. Juju don cross river. You understand?
Yeah, Wunmi bad girl, yeah.
Us in abroad. But people at home, they have used their juju and their money to silence them. And that's why you see that nobody is talking again.
Yeah.
Can you imagine the very black man saying that, did you hear what he said about Mohbad last time? Anybody that is following the very dark man should go and unfollow him. Please, everybody should unfollow him. They bought him over. Please, everybody should unfollow him. You know. So please, I'm begging you people. Now, this is my story. I told you what happened yesterday, that I'm not going to give the details.
Okay.
The case actually came to me, you understand? And they want me to look into the case.
Okay.
And I was like, no, I don't have the energy right now. Nigerian politics is too much. I don't want to get anything about Nigeria right now. It's all about politics.
Yeah.
And that is how I utter out from the case. You understand?
Mm-hmm.
So, they now brought something about Mohbad, you know.
Yeah. So they told you the case about Mohbad. Yeah.
Yeah, and I was like, this is the genesis of where Mohbad started disturbing me.
Okay.
Okay?
Ẹ máa gbọ́rọ̀ yẹn, ẹ máa gbọ́ bẹ̀ yẹn dáadáa, ẹ jọ̀ọ́.
So they brought Mohbad case to you to handle. So that's why Mohbad start visiting you.
No, they brought the case for me to look at it.
Okay.
You remember what I told you yesterday, okay?
Yes.
And I said, no, Nigerians,
You
On YouTube. Yes, I am on YouTube.
I don't want to get involved in it.
Yes.
So, and I utter out, but I look at what was in there and everything. You know. So I say, no, I don't, this person in question, I don't even know the person. You understand?
Okay, which is Mohbad.
They said, okay. Yes.
Okay.
I've never heard about it.
So wait, sorry.
So that was the
So
That's my YouTube name.
Yeah. The case that they brought to me, the thing they brought to me to ask me a question.
To your table.
You understand? Mohbad's case was among it. I think that's when the whole thing started. So they just insert it inside the case. And they like, okay.
Oluwakemi, thank you. That's my YouTube name.
It's happening.
Are going through right now.
True in Nigeria.
So I was like, okay, I don't even know this person in question. So I don't even know how I'm going to do it. Okay? So I utter out, and that was on weekend. It was on Saturday. And they were trying to reach me before then.
Sister mi, Adéọlá. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
I couldn't.
Ẹ ṣeun.
I didn't know they were trying to reach me. This particular person was trying to reach me. So it was on Saturday. So, and on that Saturday, I went to bed. So Sunday, like Sunday today now, I went to bed around 2 a.m. And I was trying to sleep. I was laying like this,
Yeah, I know. Sister Bimbo, mo rí yín.
Then a white hand from the shoulder all the way to your finger now came to tap me on my back.
Sister mi Victoria.
Flip me over.
Ẹ káàsán mà.
You know.
Ẹ ṣé, ìyá mi.
I now jump and I get up. I jump. I was like, what is this? That turn on my light.
Ẹ máa gbọ́ o.
I didn't see anybody. I was like, okay.
Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń gbọ́ tí wọ́n bá sọ message yìí tán bá rí gbogbo àwọn tí Mohbad ń lọ visit, tí wọ́n bá sọ̀rọ̀ tẹ́ máa ń sọ pé rọ́ ni wọ́n ń pa. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ gbàlejò òkú. Ẹni tó bá ti gba àlejò òkú rí, tí ó ti ríbi tí spirit ti ń tẹ̀lé òun kiri, tó bá fẹ́ kẹ́ jà fóun, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ witness ẹ̀rí láyé. Kẹ́ wá gbọ́ ìdààmú tí obìnrin yìí, tí ojú obìnrin yìí rí. Part two yìí ni mo lè play fún yín. Part one yẹn ó kọjá bẹ́ẹ̀, eléyìí ó tún wá le jù. Ẹ máa gbọ́ lọ.
So I slept till the next day. The next day, I tried to make a call to see what is going on. You understand, in Nigeria.
In Nigeria, yeah.
Understand? Because I know, yeah, few people. So, and they were telling me, oh, they heard about this boy. One person that I talked to, he was like, ah, don't mind this boy, it's all these boys that smoke weed and all that.
That's how they regard the case.
And one of them died.
Yeah.
Yeah.
That's how these big, big men are putting the case.
I was like,
That's how they are referring the case. So they didn't take the case serious.
Yes.
Yeah, I understand.
And then nobody was talking about it. So that made me to start going on online, you understand? Because what kind of job I do a lot of online job. I'm not a blogger. So I started seeing some things, people were like, complaining, complaining, complaining. So I said, okay, let me try to make a call and see. So I make a call. I pass the message across. The person was trying to discourage me. I was like, okay. I said, the reason why I'm making this call is not because of this particular boy that died. I give him the hint of the reason why I was making the call. That is for the better of the country too. You understand?
Yeah.
You know. So they said, okay. So on Monday, I made that call on Sunday night, stroke Monday morning. So on Monday evening, my girl went to school and she came back. So when she came back, normally I don't go to the store. I just order my stuff online and they'll bring it to me, the house. So she said, oh, that have a project. She need to go to the store. I said, "Okay, let's go." So around 7 o'clock when the store is less busy. So we went to the store. When I took her to the store, and we were walking in the store, aisle by aisle. So I saw this lady, but I go this way, she go that way. You understand?
She keep on following you.
Ẹ máa gbọ́.
Yes. So the next day, something dropped. Before I could get to it, she picked it up for me. So she said, "Oh, man, I've been looking for you for almost 20 minutes." Now, I said, "Oh, really? What happened?" She said, "Oh, when you were coming in, I was leaving. You understand? And I saw you. You understand?" So she said, "Okay." So she now turned and looked at my daughter. And she was like, "Hey, baby, can you excuse me?" So my daughter looked at me. Then I said, "Yeah, but don't go too far." So she left. So when she left, the woman was like, "How are you?" I said, "I'm fine." Hey, you sound surprised. I said, "Yeah." So she said, "Okay." And I said, "Okay, let me go straight to the point. Have you seen anybody that talked to the dead before?"
Ẹ káàsán, Rashida Idris, ẹ káàsán, ìyá mi.
I've heard it, but I've heard it. I know people from the Louisiana area does that a lot. She said, yeah, that she's from Louisiana.
Yeah, talk to the
That she's Creole. That she's Creole. I said, "Oh, really?" He said, "Yes." He said, "Yeah, the reason why she came back, why I was coming in and she was going, that there's this fine young boy, fine, gentle young boy that it looks like angel.
Ẹ máa gbọ́ o.
Tell her to follow me. You understand? And but when she gets into the door, she got lost and she was looking for me. So I said, "Oh, really?" He said, "Yes. If the boy is from your country." I said, "Wow." He said, and I became a little bit shaky. You know?
Because how can him send this woman to follow you? Yeah.
So I became shaky. So he said, "No, no, no, no.
Don't be scared.
I tell you one thing. Yeah, don't be scared. When things like this happen, it's people with good spirit that can help that this kind of things happen to. You understand? For her own experience in this world, you understand? That it's people like that that people look for. Probably he
Bọ́lá Akin, thank you.
Probably he died sudden death. Or he died painful death. You understand?
Yeah.
When people die sudden death and painful death, that this is what happened to them. You understand?
Yeah.
Said, "Okay, let me."
Ṣé nǹkan tẹ́ni yẹn ń sọ yé yín? Mohbad ń tẹ̀lé obìnrin yìí káàkiri. Keep following this woman all around. Why tí ìyá yẹn tẹ̀lé ọmọ ẹ̀ lọ sí store láti lọ ra nǹkan lọ́wọ́ ìrọ̀lẹ́, ó back off. Then ẹni tó ń sọ̀rọ̀ yẹn, àwọn ìlú kan ní ìlú yẹn, ó dárúkọ ìlú yẹn sì máa tún máa play ẹ̀ padà kẹ́ lè gbọ́ ìlú yẹn dáadáa. Wọ́n máa ń wà spiritual, bí iṣẹ́ nǹkan ìbílẹ̀ ni wọ́n máa ń sábà ṣe. Ìyẹn ló wá ń sọ fún pé ọmọkùnrin kan tẹ̀lé ẹ, ṣùgbọ́n nǹkan tó ní kóun sọ fún ẹ ni pé ọmọkùnrin náà bí angel ni, pé aráàlú ẹ ni. Because mo sọ lẹ́ẹ̀kan pé ẹni tí ò bá tí òkú ò bá visit rí kò ní gba ohun tí obìnrin yìí sọ. Àti pẹ̀lú pé ṣárí ká máa dẹ̀jà àwa Nàìjíríà, ká máa dẹ̀jà pé ìjọba lófin, ìjọba mọ ògùn, olóògùn níjọba. Kò sílùú tí ò mọ ògùn, ṣùgbọ́n ṣé wà ní constitution? Kò sí ń bẹ̀. Ìyẹn náà fẹ́ lò fún Mohbad. Justice for Mohbad. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ dìde àdúà kí ọmọ yìí rí justice gbà, kó tiẹ̀ lọ tẹ, kó tiẹ̀ lọ sùn, kó lọ fẹ̀gbẹ́ lélẹ̀, kó yé dààmú, kó ìfọ̀rọ̀ yìí sì pọ̀ jù. Ìsinmi ò sí fún Mohbad ìjọ tó ti kú, kò ní sinmi ńlé ayé, wọn ò tún jẹ́ kó ní sinmi, kó lọ sùn síbi tó ń lọ. Ìdí tó fi ń lọ káàkiri nìyí. Ó ń lọ sọ fáwọn èèyàn pọ̀ àfi tí òun bá Tóun bá tún di àwọn èmi tí mo jókòó yìí, mi ò ní parọ́ fún yín. Ó ní ohun tí àwọn àgbà sọ fún mi lórí ọ̀rọ̀ Mohbad. Mo gbé ìgbésẹ̀ kan, ṣùgbọ́n bí tí n ti wà ní tán ti ní kí n jáwọ́ ńbẹ̀. Mo sọ fún àbúrò mi, mo náà ní kí n jáwọ́ ńbẹ̀, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ṣùgbọ́n àwọn èèyàn máa rò pé, "Ah, kí ló ní, kí ló mọ̀, ìyẹn ni òfin gbára ẹ lẹ̀." Ihun tí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń kó sí ọwọ́ wàhálà nìyẹn, níbi tá a máa láàgbàgbọ́ àgbàgbọ́ àgbàgbọ́. Ẹ máa gbọ́ ohun tóbìnrin yìí sọ lọ.
The message. So she get the message that she was to send. Number one message, number fourth message he gave was his father.
Mohbad's father.
That she's asking, if you ask his father, why, three times, you understand?
Why, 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 why did the father did this to him?
Yes, that he promised to protect him. That why did he fail to protect him?
Ṣé ń gbọ́?
That what made him so angry that he joined these people to silence his voice.
Jesus.
Okay.
So he's telling you now, he's telling you now three times that father, why, why, why?
Ṣe gbọ́? Spirit yẹn ó ń sọ fún obìnrin yìí, ó ń sọ fún wọn pé Mohbad ń bínú sí bàbá ẹ̀, pé Mohbad ń bínú sí bàbá ẹ̀, pé òun promise bàbá òun lójú ayé. Kí ló dé sí bàbá òun gbà? Kí ló dé tó gbà sí wọn lẹ́nu? Kí ló dé tó fọwọ́sowọ́pọ̀ lórí ọ̀rọ̀ òun? Pé ẹ̀ẹ̀mẹ́ta ló béèrè pé kí ló dé, kí ló dé, kí ló dé sí bàbá òun gbà tó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn? Síkú ilé ò bá pa ni, tòde ò pa ni. Ṣe má gbàgbé wípé ńgbà tí bàbá Mohbad sáré lọ sin Mohbad, nígbà tí Mohbad kú gram, wọ́n ní Davido send 2 million sí bàbá ẹ̀ tí wọ́n sọ n tó kọ́kọ́ jáde ní lánàá. Davido díẹ̀ dá Cubana Chief Priest náà, wọ́n ló fún bàbá yẹn lówó. Why money? Ṣówó ló yẹ kọ́kọ́kọ́ fún bàbá yẹn? Owó kíni? Sympathizing ló ṣíwájú. Àwa ń béèrè pé kí nìdí tí bàbá yẹn fi sáré sin Mohbad? Ó ní ẹ òun ò lè gbé sílé, ẹ̀wọ̀n ọ̀gbá lọ́sípítù, ẹ̀wọ̀n ọ̀gbá ní kinní kan. Òkú máa ń kú. Tí òkú bá kú, ohun tí àwọn àgbà máa ń ṣe, wọ́n máa tẹ́ òkú sílẹ̀, wọ́n máa fi sìgá sígbà àyà ẹ̀, wọ́n á gbé iyọ̀, wọ́n á bu iyọ̀ sínú àwo, wọ́n á gbélé láyà báyìí di ìjọ́ kejì. Kódà láàárín àdúgbò, baálẹ̀ kan sọ wípé òru náà fẹ́ wá sí òun lòun ní rárá. Mo wá béèrè ohun tó jẹ́ kí kọ́kọ́ bú bàbá Mohbad nìyẹn pé kí ló kán ẹ lójú tó fi sáré lọ ju ọmọ ẹ sí kòtò? Nígbà tá a ti mọ̀ pé dídìrín nìyá, ohun tó máa jẹ ló ń wá kiri. Àwọn tẹ́jẹ̀ jáde nídìí wọn tí ò ní wọn lára, báwo lẹ́yìn ṣe fẹ́ bọ́ nídìí wọn lára fẹ́ kan wọ́n? Nítorí tó bá jẹ́ ní tára ń kan tí kì í ṣẹni tó nífẹ̀ẹ́ owó, gbogbo ẹni tó súnmọ́ Mohbad, ọ̀tá ni wọ́n. He was surrounded by enemy. Èmi ò kàn wá mọrú ayé yẹn, mi ò mọrú ayé téèyàn wá. Yálà ògo yìí náà ló dá wàhálà lẹ̀ ní ó wọ̀n sáàárín Ọlọ́run àti Mohbad àti ìṣẹ̀dá ẹ̀ àtàwọn tó kórìíra ẹ̀ tó yìí, because tí wàhálà bá dé bá ọmọ ẹni, òbí ẹni ló máa ń dúró fún ni. Gbogbo èèyàn ló ń béèrè pé kí ló dé sábà Mohbad máa sáré gbà kan lọ sin ọmọ ẹ̀? Nítorí kíni? Òun nìyí o, òun náà lọmọ ẹ̀ ń bínú sí yìí.
That you promised to protect me. Why did you decide to join these people to silence me?
Ṣé ń gbọ́?
To silence my voice. I told you to be patient.
Ṣé gbọ́?
I told you to be patient.
Ah.
That's what the lady told me.
Lord.
That he told his father to be patient.
Patience.
But why? Okay. Then she left that side. She said he should ask his father. You understand?
Yes.
Then he left that side. She now said, his girl, his girl.
His girl.
Don't say his wife, will say that
Say his girl.
Ṣé gbọ́?
Okay.
Say that
That girl.
She's the only person that will tell the world the whole truth on what happened to him. Okay.
Please share this video. Share this video, please.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò ìtorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Please share the video. She's the only person that will tell the world the whole truth of what
Ṣẹgbọ́n pé Wùnmí nìkan, sorry, pé Wùnmí nìkan, pé ọmọbìnrin yẹn kò pé níyàwó ẹ̀ o. Wọ́n ló sọ wípé that girl, that girl, she's the only one, òun nìkan, òun nìkan ló lè sọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé gbogbo ẹni tó wá ń pe Wùnmí kí Wùnmí sọ̀rọ̀, ṣé wọ́n parọ́? Ṣé wọ́n jẹ̀bi? Because ọpọlọ àwọn èèyàn òkú, wọ́n lè má, a lè má lọ síléèwé ọlọ́pàá, a lè má lọ síléèwé agbẹjọ́rò, a lè má lọ, ṣùgbọ́n gbogbo èèyàn náà kọ́ ló máa kú lórí gbogbo èèyàn níjẹ́ mi olódo tí ń gba iléèwé kọjá yìí. Àá, ọ̀rọ̀ tó ṣojú ìlú ni kò farasin. Ó yá.
My girl, which is the one we are calling his wife, but he referred to her as my girl.
No, as that girl, he referred to that
That girl.
That girl. Okay.
Yes, will tell the truth of what happened to him.
Ṣẹgbọ́n.
You understand? Apart from him, apart from her, nobody
Ṣẹgbọ́n.
will say the truth that all of them involved in what happened to him took an oath.
Okay.
Oath.
Ṣẹgbọ́n.
They all took an oath.
So everybody that is involved in his death, they all took a oath not to speak.
Gonna be
Mo sọ fún àbúrò mi, ẹ má bínú pé mo fẹ́ máa sọ kẹ́ máa yé kẹ́ máa gbọ́ ni. Mo sọ fún àbúrò mi, mo ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo ní ìmùlẹ̀ wà láàrin ẹ̀. Aṣọ tí Wùnmí jù nígbà tí mo pe àwọn bàbá mi, mo ní kí ni ìtumọ̀ aṣọ yìí? Wọ́n ní aṣọ yẹn, wọ́n ní tó bá jẹ́ pé nínú ẹgbẹ́ tí ẹgbẹ́ bá fẹ́ dáṣọ fún pé aṣọ kẹyìn. Mo fẹ́ rántí nǹkan tí mo rí lóru mọ́jú ni o, kò ń ṣe ọ̀rọ̀ Mohbad o. Wọ́n ní tó bá jẹ́ wípé aṣọ ẹgbẹ́ dáṣọ fún, wọ́n ní bọ́n ṣe máa gbé aṣọ yẹn yàtọ̀ sí pé ìtàwọn ẹbí ẹ̀ fi sín, bọ́n ṣe máa gbé sílẹ̀ ọ̀tọ̀ ni. Wọ́n ní tó bá jẹ́ pé nínú ẹgbẹ́ tiwọn tí wọ́n ń ṣe, tí wọ́n bá máa fún ní aṣọ, ó ní bọ́n ṣe máa fún. Wọ́n ní ṣé mo fẹ́ gbọ́ aṣọ tí ìyàwó ẹ̀ jù síbẹ̀, ó ní ìtumọ̀, ṣùgbọ́n kò mọ̀ wípé wọ́n máa wú òkú Mohbad padà, wípé kán lọ béèrè lọ́wọ́ ẹ̀ dáadáa. Meanwhile, èmi dẹ̀ ti sọ fún ẹni tó wà lẹ́ pé ìmùlẹ̀ wà nínú ọ̀rọ̀ yìí. Ó ní ọ̀ ẹ̀yin tún máa dé. Mo ní ìmùlẹ̀ wà láàrin ọ̀rọ̀ yìí. Ṣọ̀rọ̀ mi yé yín? Ìdí nìyí tó fi jẹ́ wípé tí a bá bí àwọn ọmọ wa lóde ìsinyìí, àwa la bí wọn, wọn ò lè gbọ́n tó wa o. Kò ní burúburú láyé yìí kí baba ló dọwọ́ ọmọ òun lọ́rùn o. Kò dẹ̀ ní burú títí títí ìdí baba lọmọ bókó. Mo sọ fún yín pé àwọn ọgbọ́n tá a fẹ́ máa fi ṣe ìyá lórí wọn, tá a fẹ́ máa fi mọ ìrìn àjò wọn, ẹ má jẹ́ ká pajúdé. Ìyákìyá ni ìyá Wùnmí tí ò dẹ̀ gba Mohbad ní ọkọ ọmọ ẹ̀. Ohun tán fẹ́ tẹ̀bàtì, òun nìkan ni wọ́n mọ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Ìyá Mohbad kẹ̀nì yìí, alárìnká ni tí ò mọ̀mọ́ ti ń dúró tọmọ débi tán máa mójútó ọmọ. Mo sọ ń bí nínú fídíò tí mo kọ́kọ́ ṣe fún pé wọ́n bá sọ fún ẹ pé ọmọ ẹ ológo ni, tó o bá gbàjẹ́ lórí ẹ̀, oríṣiríṣi ló pín sí. Ẹ pè mí lájẹbí ìdáhùn, kí ló ṣe yín sí mi ní dáhùn? Nítorí pé kí n bá jẹun rọrùn lọ́jọ́ alẹ́ ni, nígbà tí n bá ti ṣèkà fọmọ èèyàn kankan, tí mi dẹ̀ ní kí tèèyàn kankan má bàjẹ́. Tó bá jẹ́ pé nítorí kán má kàn mí léyìn ọ̀kan, káyé má bà tèmi jẹ́, kán má rìn mí ní ìhòòhò ọjọ́ alẹ́. Ẹ sọ fún mi wípé n tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad yìí, ìrìn ìhòòhò ọjọ́ alẹ́ ti wà ń bẹ̀, nítorí pé méjì nínú irú Mohbad bẹ́ẹ̀ kì í wáyé nínú ìdílé kan. Ẹ wo orú ọmọ tí Mohbad jẹ́, ẹ wo agbára tí Elédùmarè fún un, ẹ wo ohun tí ìyá yìí fi ìrìn játíjátí, ẹ wo ohun tó fi sọnù. Ògo ayérayé, ògo ayérayé. Ah, mi ń fẹ́ sọ nítorí pé mo ti ṣàdéhùn wípé mi ì fẹ́ máa sọ̀rọ̀ èpè, mi ì dẹ́ fẹ́ máa sọ ohun tí ò yẹ mọ́ ni. Ó yẹ kí n tún wá kún fún ìyá Mohbad ni. Díẹ̀ ní Tàlàbà nù bèjì ọkùnrin.
Ohun tó lára lára wọn náà ń pàṣẹ. Tó bá dọmọ, ìwọ ló ní. Tí ò bá tún dọmọ, ò lọ́kì nìyẹn. Bọ́rọ̀ ayé wọn ṣe wà nìyẹn. Ṣùgbọ́n ohun tó bá mójútó òun ní tiẹ̀. Ó wá jókòó, wá ń gbọ́mọ dání, agbọ́mọjó lọ́mọ mojú. Ṣẹgbọ́n tí ẹgbọ́n ohun tí iṣẹ́ yẹn, spirit yẹn ń sọ fún obìnrin yẹn? Ṣẹgbọ́ wípé inú secret ni gbogbo wọn wà, wọ́n ti jọ múlẹ̀ ní. Tẹ́ ẹ bá dẹ̀ wo Wùnmí yìí, kọ̀ràn kó sọ̀rọ̀, Gistlover ló máa ń ránṣẹ́. Gistlover kó gbà wọn. Recently mo ì máa ṣe yẹn náà pé wọ́n ń threaten òun, wọ́n ń DM òun. Sister mi, mi understand nǹkan tẹ́ sọ yẹn pé wọ́n ń threaten òun, Gistlover ló máa ń lọ ránṣẹ́. Ẹni tọkọ ẹ̀ kú, gbogbo ìṣesí Wùnmí, ẹ ti mọ̀ wípé ìṣe ọ̀dájú, ìṣe ẹni tí ò nífẹ̀ẹ́ ni. Òun gangan nìyẹn tí kọ́kọ́ mú fura dání kí gbogbo ayé tó máa rí ohun tó ń rí. Continue.
Okay.
They all took a oath. You understand?
Oh, káfílẹ̀.
He stopped at that. Then she now jump and she said,
Kó máa bá yí. Ẹ ṣe, ìyá mi, sister mi, àǹtí, mo dúpẹ́ mà.
He has children.
Káfílẹ̀ kó máa bá yí.
That his friend that he called CIA. So whoever is his friend that is CIA,
CIA. Do you know any of Mohbad friend that is called CIA? CIA.
Any of Mohbad's friend know that they call CIA, and he where his banking, where he bank put his money.
Please, for anybody that know who that CIA is or what it means in their musical something, ẹni tó bá mọ ohun tí CIA yẹn wí, wọ́n ló mention CIA, ó ti mention ẹ̀ náà nínú fídíò part one yẹn o. Wọ́n ló ń dárúkọ èèyàn kan pé CIA. Gbogbo ẹni tó bá mẹni tó jẹ́ CIA, ẹ jọ̀ọ́.
He said that they should put a team together and build an empire on his name. That his name.
Ẹ bá mi share fídíò yẹn jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ mọ̀ pé mi kì í sọ bẹ́ẹ̀, but ẹ bá mi share ẹ jọ̀ọ́.
Are you there?
Yeah, I'm here.
Yes. They should build an empire on his name. And his children will come when they will grow up to 20. When they are 20,
I know, I know.
Decide
Aunty, yes, mo mọ̀ pé ìyá Mohbad náà lè ń sọ.
Which of them, any of them that decided to carry up his name, will carry up from there. That's where his empire will be handed over to his
You're right. Gistlover is not saying the truth. Yes.
So is he telling you that he doesn't want his girl to keep the money?
Yes.
He want the bank to keep that money, to seize his money.
Yes. And he said everything that belongs to him, everything that belongs to him, that the girl should return it.
Ṣẹ gbọ́?
She should bring every
Mohbad ní gbogbo nǹkan òun pátá. Ó ní gbogbo nǹkan tóun ní wípé wọ́n kàn fi kọ́ empire, kàn fi build empire lórí orúkọ òun, pé àti tàwọn ọmọ òun, pé àwọn ọmọ òun tó bá pé 20 years, ẹ máa gbọ́n sìn ní kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní fi ọwọ́ kankan òun. Ṣọ́rọ̀ mi yé yín? Ó ń sọ fún wọn pé gbogbo nǹkan tó bá wà lọ́wọ́ Wùnmí, Wùnmí, òkú tó sin ẹsẹ̀ ti bọ́ síta. Mohbad wá sọ fún ẹ kó tó kú, ó ní tó bá pa òun, ó ní tó bá pa òun, ó ní àṣírí á tú. Ó ní tó bá pa òun, ní gbogbo ayé ó lẹ ti ń ṣe nílé yín, ó lẹ ti ń ṣe, ó nílé yìí lẹ máa fi mọ̀ wípé ẹ ní ṣerú ẹ̀ mọ̀. Ó ní gbogbo ayé ló máa gbọ́ nǹkan tó ṣe. Ló ní ó dẹ̀ wá sọ fún ẹ, ó ní ìyà jẹ́, ó ní wàá jìyà. Wùnmí, hey! Ìyá Wùnmí, ìyá Wùnmí, ah, ẹ má jẹ́ ń pè yín lórúkọ tẹ̀ ń jẹ́. Mi ò ní tí ì pè yín lórúkọ tẹ̀ ń jẹ́. Mi ò ní tí ì pè yín lórúkọ yẹn. Ẹ continue.
That belongs to him. That the girl should bring it out. That's what he said. You understand?
Yeah.
Everything that belongs to him,
To the family or to the bank, abi?
Yes, she returned it back to CIA.
Good evening, ma.
Who is CIA? Please, if you know his friend, call CIA. CIA, please, you guys will share this video. This is a very vital information.
Yes, his bank, he didn't tell me this person, this person, the CIA, and his bank should take over.
Hey.
You understand? You know.
Yeah.
So I don't know what he has. So me or whoever that is there, they should know what they have. But that was the message this lady gave to me.
So there's something I want to ask you. He said it's only Wumi that know what happened to him. I want to clear that place.
Yes, it's only Wumi, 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 that girl.
Yeah.
That girl is the only person.
He said, oh, It was prophet.
They all took an oath.
Not to talk.
Not to talk. They took an oath.
Ṣé gbọ́, wọ́n ti búra.
She's not talking.
Wọ́n ti búra.
They took an oath.
Mohbad told you the truth.
Wọ́n ti ah ah.
The woman keep on insisting. She said they took an oath. They took an oath. So she needs to talk. She needs to talk.
No wonder she's not talking. No statement, nothing.
And for real,
Abájọ tó ṣe ń pe Gistlover.
Naira Marley is going to go free. Sam free.
Sam Larry is going to go
Bukky Mariam.
Wunmi need to talk.
Báwo ni o ṣé o?
And this is the reason why we need to do anything if you're on this line.
Thanks for watching. Hey.
In anywhere that you have your power, we need to do. You understand? To ridicule Wunmi and her family.
Ṣé ń gbọ́?
When they started getting ridiculed, you understand? They will say the truth. Please.
So he said Wunmi should return everything.
Everything that belongs to him should be returned.
You see?
Ṣé ń gbọ́? Ẹ bá mi share fídíò yìí o. Hey.
And it's true. He has all his money. He has access to his account.
Kí ló dé báyìí?
And we just learned that he bought a house in Lekki.
Huh.
And the car just arrived. The week that he turned RIP, the car arrived. The same week they gave them the key of the new house they bought. And she has the key. No wonder this boy is not resting.
How can he rest?
Visiting everybody. Wunmi has all his property.
Oh.
Oh my gosh.
For what I experienced for the past 4 weeks.
Ṣé ń gbọ́?
Yeah.
Ṣé ń gbọ́?
From the very moment I said, no, Nigerian politics is too much. Till now, if anybody is saying anything about that boy, the spirit of that boy, eh? The spirit of that boy is strong.
Yes, Mohbad's mom support Wunmi. Ẹ mọ̀ why tí ìyá Mohbad fi support Wunmi? Because ṣe rí gbogbo ẹ̀dá láyé tí ò bá lè dúró lórí ẹsẹ̀ ẹ̀, kó gbà pé Elédùmarè nìkan ló lè yóhun, ájò oúnjẹ ìwọ̀sí, ájò oúnjẹ ẹ̀gbin àti pẹ̀lú pàápàá. Ah, ó mà ṣe o. Ah, afọ́jú ni màláìkà tó ń pín, kò yẹ kó jẹ́rù ìyá Mohbad. Gbogbo gbangba ayé ni mo ti gbẹ́nu síta sọ yìí, nítorí ẹni tára ẹ̀ tutù fọ́mọ, ẹni tó mọ kódó tí ò máa yan ọmọ ṣe ni. Ìyá oníjẹkújẹ nìyá Mohbad. Ìyá Mohbad, oníjẹkújẹ ni ẹ, ó kì í ṣàbíamọ rẹ rárá, ó ń ṣẹni tí oore ọmọ tọ́ sí. Bẹ́ẹ̀ ni mo sọ, because tí ọmọ ẹ bá lè ń da gbogbo àgbá ńlá ayé láàmú kí wọ́n jà fún un, tí wọ́n tó bí ọmọ ẹ ò bá létí láti fi gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ọmọ ẹ àbí láti bá a sọ̀rọ̀, o kì í ṣàbíamọ́. Abiyamọ ṣá, olè alátẹnujẹ, ọ̀lẹ òun ni ẹ́. Abiyamọ tó ń fi tọ́ dúdú sínú tó funfun jáde fọmọ ẹ̀ ní ẹ́. Ẹyẹ tó fẹnu tú kókó, ó wá tán, kí lókù tó fẹ́ jẹ? Ọmọ tó máa dá ẹ lọ́lá, tó máa ró ẹ ní aṣọ ẹ̀yẹ, tó máa ràjò aṣọ àrán lọ fún ẹ, tó bá wá dọjọ́ kẹyìn tó máa gbé ẹ gẹ̀gẹ̀, ó rí ibi tó filé ayé ẹ ṣe. Wùnmí ò lè ṣe nǹkan kan fún ẹ. According to bọ́n ṣe ló fẹ́ lọ Canada, Mo ti sọ fún ẹ nínú fídíò tí mo ṣe kọjá pé ìwọ kọ́ ló ní ọmọ ọwọ́ ẹ̀. Èmi ò sọ pé Mohbad kọ́ ló lọ́mọ, ṣùgbọ́n ìwọ kọ́ ló lọ́mọ, kò tó kú ló lò kú. Bàbá ọmọ ló lọ́mọ, Wùnmí ló bímọ ẹ̀, Mohbad ló bí. Ìwọ ti fi carelessness, ó ti fi tarí tiẹ̀ dànù. Wùnmí ò ní gbà ẹ́ láàyè kó nípa inú ọ̀rọ̀ ayé ọmọ òun. Lọ kọ́ sílẹ̀, ẹkún ẹ̀ ò tí ì yá rárá, torí ohun tó yẹ kó o mójútó ò mójútó. Àbúrò Mohbad tó wá gbé pamọ́, kí ló dé tẹ̀ jẹ́ káàbúrò Mohbad sọ nǹkan tó wà ń di ọ̀rọ̀ yìí? Tábúrò Mohbad ò bá sọ ohun tó wà ń di ẹ̀, á jẹ́ wípé lóòótọ́ àti lódodo, bó ṣe sọ pé bàbá mi ló bí fún, á jẹ́ pé ẹ ti fi oró òkà sínú ẹ̀, ìyà ayérayé dẹ̀ ni fún. Tí àbúrò Mohbad tó wà níbẹ̀ tí nǹkan ìṣẹ̀lẹ̀ tí ò bá sọ tòótọ́, ìyà ayérayé ni fún. Ẹ continue mà.
Strong. I don't care whatever anybody says.
Ó yá.
If the spirit is strong,
Ó yá.
very, very strong. If they don't take time, a lot of people will go down.
Ah, láṣẹ Ọlọ́run, wọ́n máa lọ o.
That boy, spirit is not anybody's friend. You understand? That's what they don't know.
Crying for justice.
When you are gone, when you are gone, you are no more anybody's friend. That's what they don't know.
Bẹ́ẹ̀ ni.
You know.
Bẹ́ẹ̀ni.
So the lady now passed the message across to me. So when he just that was the last thing he said. You understand?
Yeah.
So when he said that, my daughter now was coming. You understand?
Ẹ máa gbọ́ o.
So he was like, "Oh, he gone." The woman was like, "Oh, he's gone." I said, "Oh, really? He's gone?" He said, "Yeah." He said, "Okay." He said, so she told me, "Okay, here is my number. If you want to reach me, I don't live here. I'm just visiting. Here is my number. This my name. If you want to reach me, you can reach me." You understand? So and I like, I said, "Oh, my mom is dead. My dad is dead. I have a couple of
No, I do not change it, aunty.
If I want to talk You can come to me.
Mi change ẹ ma.
You can talk.
Mi change number mi. It's still 773. Orí WhatsApp lẹ ti lè get me. Tẹ́ bá lọ WhatsApp call, ẹ máa get me 773 93, I mean, sorry, 773 575 13 13 63. Màá fi síbẹ̀ padà. Màá fi nọ́mbà mi síbẹ̀.
And meet me. You want to talk to them, that's fine. So she was like, okay, she got to go now before she starts stink. That means she want to leave now before she starts smelling.
Yeah, that is the part I don't understand. I want to go now before I start stink.
Yeah.
That means it's a spirit talking to you.
Ṣé ti gbọ́?
That person is not a human being.
Ṣé ti gbọ́?
Because it's only the dead people that come into the life. They will leave early. So they'll start stink.
Think, yes.
So that means that lady that is speaking to you through Mohbad was a spirit.
Yes. Mo sọ wípé ẹni tí ò bá gbàlejò òkú rí, ẹ jẹ́ kí n sọ experience tí mo ní. Mo lọ sí, èmi àti boyfriend mi gbà náà, mo wà Nàìjíríà, a wá lọ ṣe òde kan ní bóyá Bàrígà àbí Ṣómólú. Jordan, hello, how are you? Yeah, àwa ń bọ̀, òkú yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ sín, wọ́n da lọ́fíńdà sí lára, a ò mọ̀. Ṣùgbọ́n nígbà tá a wọlé, Ọlọ́run kó kúkú ṣàánú mi, àti kékeré ni mo kúkú ti ń bá ságbàsólà mi yí. A wọlé, mo kàn rí wípé bí orí mi ṣe dìde, mo rí pé mo feel pé èèyàn fara pẹ́ mi. Mo wá wò báyìí pé, ah, èmi nìkan mo wọlé. Ẹ mọ̀ pé inú dáńfó èèyàn kan máa wọlé, ẹnìkan tó wọlé ni. Mo wá sọ boyfriend mi pé ìgbà tí mo fẹ́ wọlé, mo dẹ̀ rí kódà pé èmi àtẹ̀yàn kan la jọ wọlé. Ìyẹn ṣó ti bẹ̀rẹ̀, ṣó máa dé. Bá ṣe wá jókòó, mo wá sọ sí létí, mo ní mò ń gbóòórùn lọ́fíńdà kan. Bí mo ṣe ní mò ń gbóòórùn lọ́fíńdà kan, mo kàn rí ojú tó wò mí látẹ̀yìn báyìí. Ojú èmi àtẹnìyẹn kàn pàdé, bí iná ni ojú yẹn ṣe rí. Mo wá sáré gbé ojú mi sílẹ̀ báyìí, mi wá sọ nǹkan kan mọ́. Ẹsẹ̀kẹsẹ̀ òtútù bẹ̀rẹ̀ sí ní mú mi. But nǹkan tẹ́nìyẹn kàn sọ ni pé, ah, ó wá ṣe bí ẹni tó bá wa sọ̀rọ̀ pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan, pé ah, kí ló ṣe mí? Mo ní rárá, kò sí nǹkan tó ṣe mí. Àdébi tá à ń lọ ní bá ní kí yẹn jẹ́ ká bọ́lẹ̀ nu mọ́tò. Ẹ̀ṣẹ̀ yẹn lé ní. Ẹlẹ́ẹ̀kejì, tí òkú bá tó bá fi ara hàn yín, tó bá fẹ́ kẹ́ rí òun, ẹ máa rí fìrífìrí èèyàn tó jọ.
Tó bá bá yín sọ̀rọ̀, ṣùgbọ́n kété tó bá máa gbésẹ̀, bóyá ó ti rí pé ẹni tó fẹ́, ẹ máa gbọ́ òórùn. Òórùn yẹn, bẹ́ẹ̀ ṣe máa gbọ́, tó bá jẹ́ ẹni tán da lọ́fíńdà sí lára, òórùn lọ́fíńdà yẹn lè máa gbọ́. Aroma tẹ́yìn gangan ò tiẹ̀ expect, òun lè máa rí nínú ilé yín, nínú ilé tẹ̀ ń gbé. Tí spirit bá wọnú ilé yín wá, ó máa wá, ẹ máa gbọ́ òórùn. Bẹ̀rẹ̀ ṣe máa gbọ́ òórùn, ẹ máa gbọ́ òórùn perfume àbí kẹ́ gbọ́ òórùn tùràrí. Yes, nínú ilé yín, nínú yàrá yín tẹ̀ ń gbé gangan, tí spirit bá wọbẹ̀ wá, bẹ́ẹ̀ ṣe máa gbọ́ nìyẹn. Tẹ bá mọ̀, lẹ máa wò pé, ah, mi ò gbé nǹkan kan sílé, mi ò fún perfume, mi ò ṣe, èmi kò strange. Tí n bá ti gbọ́, màá kọ̀ pé, ah, mo lálejò nìyẹn. Màá dẹ̀ ṣóyè yín, màá dẹ̀ gba àdúrà tàbí kí n ṣe àwọn nǹkan míì tó bá yẹ kí n ṣe. Ṣe understand? Nítorí ẹni tó ń bẹ́ẹ̀ ní sọ̀rọ̀, Mohbad fúnra rẹ̀ ló yíra padà. Ṣóyè yín sìn? Òun ló padà yíra padà, ló wá gba àwọ̀ èèyàn yẹn lò, ló fi ń bóbìnrin yẹn sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn kan ní, "Ah, irọ́ burúkú."
Why would she use that language? I have to leave before I start thinking. And he now said Mohbad is gone. Yeah, and Mohbad is gone now.
Yes, that's what she told me. That you are making me scared now, please.
Yeah, I said Mohbad just left me now.
Yes, he said.
And she has to go. That means Mohbad is talking to her and Mohbad is leaving. Mohbad is going now.
Ó ti bá sọ̀rọ̀ tán. That means pé ó ti fún ní message yẹn tán, ó ń lọ nìyẹn.
Message. And you know the kind of power that you have as well in the society. They said, "Okay, I know." That's I send you the names of Wumi, and you have her picture. They say her picture is very, very important as well. She has to return all the properties.
Yes, you send me the picture too.
Yeah, I will send you again. Okay, I will send you the pictures so that you can see all the faces.
Please send it.
Yeah, I'll send you the different picture of her. Where she's tying her hair, where she's not wearing makeup, where she's packing hair with wig. I will send you those pictures so you know the different different face. So I think Mohbad decide to visit you. Number one, you have the pure heart. Number two, he knows your voice will be heard, and he knows that you can help by through the immigration and all that. And he knows the kind of person you are, how powerful you are, and all that. And I believe that's why they came to you. That's why they choose you.
Ó rìn kiri ni, ó wá ẹni tó máa help ẹ̀ ní, ó fẹ́ justice.
And we now finish everything we are doing. So my daughter goes, "Mom, who is that?" I said, "Oh, he's a stranger." He said, "Oh, your face, you are looking scary. What did she tell you?" I said, "Oh, nothing." You understand? So we came back home. So when we came back home,
Ẹ máa gbọ́ o, ẹ má bínú o.
the next day, that was on Thursday or so. That's when the person I called, I'm not going to mention name, you understand?
Yeah.
So the person I called, so it was the next day before I could wake up, the next day, I called the person, I was like, "Hey, this thing that I'm telling you is serious, you understand?
Yeah.
It's not all about this boy, you understand? It's all about your head, you understand?"
Yeah.
You know. So the next day, when we wake up in the morning, I see that the CP and the other people in Nigeria said, "Okay, that's good." So I feel more
Justice for Mohbad o.
So the following day, my kids went to school. So they went, I think I worked all night. They went to school. So I said, "Okay, let me try to go and grab a sleep around 9 o'clock." So immediately I went to bed and closed my eyes.
Ẹ máa gbọ́ o.
Then this one is like a movie. It's like a movie. Immediately I closed my eye. Then it's like when they open the television, the thing started opening like this, from white, it just open, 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 open. And then it now took me to the stage where
Wow.
Ẹ máa gbọ́ o.
Was performing.
Yes.
And the light on that stage was mixed together with green and blue light waving in the stage. And in the stage, there are people standing behind him. People like him.
Táíwò Adédayọ̀, mo kí yín o. Thanks for watching.
One corner, there are people standing there.
Yes. And the Wunmi was standing with them in that stage. I like to call her the girl because I don't look at her as a wife. So I call her girl.
People don't call her wife.
Most people don't refer to her as the wife. Yeah.
No, she's not a wife. You know, if she's a wife, then she's a disgrace to all married women. She's a disgrace to us married women.
That is true.
You know. So he took me there. They were all standing. Everybody was standing behind him like his backup people. You know. So they put something inside a drink, and stretch it back.
Ẹ jọ, mi ì mọ̀ bóyá púpọ̀ gbogbo ẹ̀yin ìyá mi, bàbá mi, bóyá ẹ máa ti rí fídíò obìnrin tí ó rí vision yìí báyìí, tó dream báyìí ní Ghana. Ó ní Mohbad mú òun lọ sí orí stage. Ó ní nínú àlá yẹn, ó ló gbé ọtí ẹ̀, ó gbé fún Wùnmí. Ó ní nígbà tó gbé fún ẹ pé Mohbad gbé sílẹ̀, Mohbad wá ní, "Níbo ló dìde lọ? Níbo ló dìde lọ tí tóun gbé fún ẹ kó gbé dání?" Ó gbé sílẹ̀, wá sọ pé òun sáré lọ dìde lọ síbẹ̀ yẹn ni. Obìnrin yẹn ni wọ́n fi nǹkan sínú ọtí yẹn. Another person rèé, ẹnì kejì rèé tó máa sọ pé Mohbad mú òun lọ sórí stage, pé wọ́n fi nǹkan sínú ọtí. Now, ọmọ tí ọ̀rẹ́ Mohbad tí wọ́n jà, ó ní òun wà nínú ilé pẹ̀lú Cubana Priest, pé òun lọ bá Cubana Priest wípé Mohbad ń jà níta. Ó dàbí pé ló sọ nǹkan kan fún un. Mo máa lọ mú fídíò yẹn wá padà lẹ́yìn show yìí, máa try láti wá sórí ẹ̀, wípé Cubana Priest ní pé kóun máa lọ, pé kóun máa sọ nǹkan kan pa ẹ̀, pé kóun máa lọ, pé òun á jáde lọ bá bí yẹn sọ pé ó fún òun ní nǹkan kan àbí kinní kan. So ní stage yẹn, something is not right níbi tó ti lọ ṣeré yẹn. Something is not right over there. Ṣọ́rọ̀ mi yé yín? But ìwọ ìyàwó, o ò tẹ̀lé lọ rí, o wá gbé ọmọ oṣù 5 dání tẹ̀lé ọkọ ẹ lọ síbi tó ti ń lọ play. Ta ló lọ ṣọ́ ọmọ oṣù 5 náà? Ó gbé fún èèyàn dání ni ní ìtọ́kọ ẹ gbé nǹkan tó máa mú fún ẹ. Nísìnyí, ó ń sọ àṣírí yẹn fún gbogbo àwọn èèyàn káàkiri pé kán lè mọ̀ wípé níbi tóun ti lọ ṣeré yẹn, ibẹ̀ gangan ni wọ́n ti poison òun.
To him. You understand? And he drank it.
Oh, Jesus.
So the moment he drank it, you can see him, it's from 100 to 50.
It dropped down immediately.
You know?
Yes.
Yes. From 100 to 50. From 150. So that took me from there again, all the way to his house. All the way to his house. Then he took me into somewhere like a kitchen. It's not a kitchen, a small place like this, where they put something inside a cup for him to drink. Okay?
So first of all, he showed you the stage where the poison is water.
Yes.
So that you will know that he was poisoned at the stage.
Ah. Àǹtí, ẹ ṣe justice for Mohbad, ẹ bá mi share fídíò yìí o. Justice for Mohbad o.
Nothing in this world anybody will tell me. For what me I've seen, okay? I'm not there, but for what I've seen, I believe on what I've seen. Then he took me to a house. In that house, after the show, his wife gave him something in the house there again to drink.
To finish him up.
Then he took me to another room. The room is like a child's room, but the whole place in the house is scattered.
Okay.
The whole place in the house is scattered. You understand?
Yeah.
He took me on the top. If I were to be in Nigeria now,
You can show everybody around.
to that man's house, I will tell you where and where.
Yeah.
And they took me to where they have that show. I will tell you this is the position where they stand. And put the thing for him.
Then the thing now shut. It shut, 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 and went blank. Okay? It just went blank. And I get up. I said, "Jesus." At that point, I started looking for people who to talk to because it was becoming too much on my head.
Yes.
I started
You just have to speak out.
I know.
Yeah. Sending people at that point now, I started monitoring what is going on in Nigeria. So I sent my first message was to Iyabo Ojo.
Oh, you called, you sent message to Iyabo Ojo.
Yes, I even called, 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 send message, no answer. I sent message to Sam Clare. I begged him. I begged him, "Hey, I can work with you. Let's get this done. My first suspect is this woman. They should leave singing Naira Marley alone. They should pick up this woman and her father and this boy's father."
And question her.
I beg, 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 beg. No answer.
They did not answer you.
You understand? Yes. There's another guy again. I begged him. No answer. I became so frustrated. Became so very, very frustrated. I will not lie to you. Okay?
Gbà tí wàhálà yẹn bá ti pọ̀ jù.
He came back again. This one he came back and he told me that, hey, that people is saying that he died of drug.
Ṣé ń gbọ́?
That I should let them know that he didn't take drug, that he didn't die of drug. That he stopped taking
You see?
Ṣé ń gbọ́?
Another one was blaming those bloggers that was saying he died of drug.
Eh.
I said, "Why are you people saying this?"
Yes.
You can see that this boy was poisoned.
That,
Eh?
that he didn't people say that he died of drugs.
He didn't like it.
That he has stopped taking drugs. That he don't like it.
You see?
He came back again and told me that he didn't like it.
He didn't like the word when people are saying it.
You know. That he didn't die of drugs. Then he came back and said that he didn't die of drugs. I said, "Okay. That's okay, no problem." At this point, my little girl now started to knock. 12 midnight, 1 a.m., she would jump out of her room and run to my room. "Oh, somebody is knocking on my window. Somebody is tapping on my window." I will come out, walk, hold the round fence and walk everywhere. Nobody. Second time again, the next day again, she ran out of her room. "Mom, that dude that you say he died in Nigeria is like I saw him knocking my window."
Hey. Wàhálà dé.
It's a child barely 11, 12 years old.
He's seeing him.
You know.
Yeah.
Yes. I live in the suburb. I don't live in ghetto. Nobody passes by. I share fence, like, with my neighbor. So I said, "Okay, what am I going to do?" So I called my godfather, which is a bishop he lives in Plateau, he's a Plateau man from Jos. I called him. I explained everything to him. He said, "My daughter, I can't do anything. But I can pray. Let me pray with you. You understand? Pray and tell him you are not his friend, that you don't know him. Let him don't come to you anymore." You understand?
Because ó ti pọ̀ jù, visiting yẹn ti pọ̀ jù.
Yourself. I said, "Okay, I will do that." Then I called my another friend, you understand, which he is a Muslim.
Yeah, Kate Rubin, thank you. Justice for Mohbad. Please, justice for Mohbad, oh, please.
Yeah.
Ah, this is too much.
He said, "Okay."
Mohbad has been disturbing you.
It's too much.
I started, like, started telling people, telling few people, two people. Then my friend, I told my friend. My friend was like, "Okay, this is not good, but you need to pray over it and remove your mind from this thing. You understand? I know it's like disturbing you, kind of. So remove your mind from it." I said, "Okay, I will do it."
Yeah.
Ṣé ń gbọ́?
Went to bed again to go and sleep. Then that vision that he will come to open my eyes and The moment I closed my eye, the place now
Fúnkẹ́ John. At all. She can never run away from God.
Started opening.
Never.
Light blue sky started opening.
Ṣé ń gbọ́?
And I just said, "Hey, this is too much for me."
Ṣé ń gbọ́? Ẹ mà ṣe o.
I have a lot in my head that I don't know who to pass it on to.
Hey.
The people that I'm passing it on to, they are not people that can pass it out there for people to hear. You understand? I can't. Then I jumped out of the bed. I ran out of my bedroom. I came to my living room. I was just sitting down. You know, what am I going to do to get an effect? You Who will I talk to?
Thank you, thank you. Ọ̀gbẹ́ni ẹ̀rọ, thank you, ma. Thank you, sir.
This thing, because I'm not a celebrity, you understand?
Justice for Mohbad, please.
Or maybe because I'm not a social media person.
Oh, God.
Nobody is trying to listen to me. You understand?
Oh.
So at this point, I'm just like up there on my head,
Nubia, thank you. Thank you, please.
The next
Justice for Mohbad, please.
Like around 1 and 2 in the afternoon.
This is too much. Ah,
My door to my house, my entrance door, I started hearing the key punching, and I can hear the sound punching, punching, punching.
Ṣé ń gbọ́?
And it's only me and my children that is in the house. We have access to the key. While that key was punching, I was hearing my son's voice outside as if he was talking to somebody on the phone. So I just believe it's okay. Maybe he's the one coming in. So at a point, I didn't hear the voice again. I was expecting him to come inside. I didn't see him come inside. 30 minutes passed, I didn't see him. 40 minutes passed, I didn't see him.
Hey.
1 hour passed, I didn't see him. I said, "Wait a minute." And now went outside. I said, "This boy is supposed to come in. Did he went back to where he was going or something?" So I went out, opened the door. His car was not there. So I started calling him. I said, "Dude, where are you? You came home, you were trying to come inside. You didn't come inside anymore. You went out." So he was like, no, that he has not been home today, that he left home since 10 o'clock in the morning.
Hey! Mohbad ló tún ṣílẹ̀kùn.
That he went to school. From school, he's going to go to work. Okay. So I was like, "Oh my God." He said, "What happened?" I said, "No, I heard your voice and I heard you punching the key to come inside. At the end, you didn't come inside again. So I was wondering what happened." So he said, No, that he has not been home today. So I said, "Okay, that's fine." Then I left him. So when he came back, he came back like around 10 in the night. I was like, "What happened?" He said, "No, Mom, are you kidding? I didn't come home. I didn't come home. I left home around 10 and I'm just coming back. I didn't come home." So I was like, "Okay." I didn't really want to say anything.
I know.
To like,
Because it will be so scary for those.
Anybody.
Yes.
You understand? Because I know what I was going through in my mind. I know what I was going through myself. You understand? That was on Friday. On Saturday, I woke up. My head was so full. I started acting up. To the extent I was screaming on my girl. I was screaming on everybody. And I started crying. I sat and I started crying for no reason. You know when your head is full of something that
Spinning, yes.
They keep on telling you so many things. Nowhere, nobody to explain what you are saying.
Trauma tí ò dáa.
Nobody to talk to.
Yeah.
Nobody to help. And you keep on coming.
Yeah. So my daughter, but my son now came, my daughter now ran to my son. "I think something is wrong with mommy." Then my son came, said, "What's the problem?" I said, "I don't."
Hey, ẹ̀yin tẹ́ ẹ fi kú pa Mohbad, ẹ̀ ní nísinmi láyé yín bí Mohbad ò ṣe nísinmi.
I said, "Yes."
Ẹ ní sinmi o, ewé ojú omi ò kí ń sinmi, ẹ ní sinmi o.
You need to stop watching Nigerian stuff or stop listening to this Nigerian stuff you are listening to. It's affecting you, you understand? I think he's trying to get what is going on. He said, "No more watching TV, no more watching news, no more being on the computer. No." I cried that morning. Then I was like, Is it Africa, German
German
Ah, Sonaya, thank you. Thank you so much.
You understand?
Yes.
You know, they are doing a very good job.
Yeah, the guy is pursuing this case. He's not resting at all.
And now called
Ṣé mọ̀ pé Olúwa má dà wá láàmú, ìwáyé Mohbad, ah, Olódùmarè o, kò dáa rárá. Olúwa má fàyè ní wá lára, má fọ̀run jẹ wá níyà. Nínú ìbẹ̀rẹ̀, gbogbo àwọn èèyàn sọ pé bàbá ẹ̀, kí ló sáré sin fún? Ṣé wá rí i pé ara pa pé kí ló sáré sin fún ni? Alákọ̀ọ́kọ́, ọmọ tó lágbára ni. Ikú tọmọ yìí kú, ikú gbóná ni, ikú tí ò fi ara hàn yàn bó ṣe wọlé ni, kì í ṣe ikú tí wọ́n sáré sọnù. Ìsìn tí bàbá yìí sí nígbà tábà sọ pé wo ṣáà tètè máa lọ, nígbà tí bàbá Mohbad ní ẹ òun ò lè máa wo òkú ọmọ. Bàbá Mohbad, ìwọ ló bí ọmọ ẹ, ìwọ ló bí. Ìyẹn ló jẹ́ káwọn èèyàn máa sọ wípé ṣé o gbowó ni? Nínú message tí ọmọ ẹ pass sí èèyàn yìí, ó ní kí ló dé tó darapọ̀ mọ́ wọn? Ó jọ gàté, kò jọ gàté, ó fẹsẹ̀ méjèèjì tí ró eégún àti ró wọlé, èèyàn àti ró jáde. Bàbá Mohbad, Mohbad ò sinmi. Ọdún mélòó ni autopsy fẹ́ gbà? Autopsy maybe 60 days. Táwa sọ pé ẹ ṣe gbogbo nǹkan títí tá a bá wo Mohbad ń sìn, ó ti ń lọ pọ̀ oṣù 2. Ẹ jọ̀ọ́, ẹ pa kínní yìí pọ̀, ẹ jẹ́ kọ́mọ yìí lọ sinmi, ẹ jẹ́ káwọn èèyàn ní sinmi. Irú ẹni yìí sìn, nǹkan yìí lọ traumatize ẹ ní, because ẹmọ téèyàn bá rí àwọn nǹkan tó rí lójú oorun, bó ṣe rí nǹkan yẹn tó jẹ́ nǹkan tó jẹ́ àwọn nǹkan mystery, àwọn nǹkan ó máa ó ń fi ara wọn àwọn èèyàn káàkiri káàkiri ni. Mo bá bàbá mi kan sọ̀rọ̀, ó nígbà tí wọn kígbe síta pé kán gbà wọ́n, kí làwọn ṣe wá fẹ́ bọ́ síta? Mo ló dáa, tá a bá gbègbèsè báyìí nǹkan, mo ní kò ṣe nǹkan kan, ṣùgbọ́n màtán dẹ̀ ti bẹ́ mi sọ̀rọ̀ fún mi fúnra mi pé kì í jáwọ́ nú ẹ̀. Ó ti fi hàn wípé nǹkan gbo nǹkan gbé wà ń díẹ̀ nìyẹn. Ṣọ̀rọ̀ mi yé yín? Ẹ jẹ́ kọ́mọ yìí lọ sinmi. Gbogbo ẹ̀dá tí ò bá bẹ lọ́hùn rú nǹkan báyìí náà ti dúró, kì í ṣèpè. Ẹni tó pa gúnugún kì í kájọ. Kò sí oògùn tẹ́ lè fi wẹ̀ ẹ́, kò sí ọṣẹ tẹ́ lè fi wẹ̀, kò wá síbi tẹ́ fẹ́ sá sí lábẹ́ ọ̀run yìí. Gbogbo ìṣẹ̀dá tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, ìsinmi ò ní dé bá yín tẹ̀mí máa fi bọ́ lára yín, nítorí pé ọmọ yìí jẹ ìyà nílé ayé, kò rífẹ̀ẹ́ láàrin àwọn èèyàn, kò rífẹ̀ẹ́ láàrin ìyà nínú ilé tó gbà tó lóun níyàwó, àwọn ẹbí ìyàwó gan ò nífẹ̀ẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, irú ayé wo lèèyàn ń wá tó ń rí bẹ́ẹ̀? Mi ò tí ì rírú ayé bẹ́ẹ̀ rí ni o. Tí àwọn èèyàn míì bá ń sọ wípé àwọn ní ogun débi pé gbogbo ibi táwọn dé, wọn kì í nífẹ̀ẹ́ àwọn, táwọn èèyàn bá ní ọ kí ló ṣe tí wọn ò nífẹ̀ẹ́, mo máa ṣẹ̀ṣẹ̀ wá tún gbà ń sìn yín máa ní pé èrí ni wọ́n wẹ̀, ẹnìkan kì í máa wẹ̀ ríra, nítorí pé ogun ojú ayé, ogun ojú ọ̀run tún leléyìí o, kò ní sinmi. Kí nìdí tí gbogbo ayé fi ń rí káàkiri? Because wọn ò tí ì put it to rest, kò tí ì lọ sùn. Bí wọn ṣe tí ì tẹ yẹn pé kán tẹ síbi tó máa sùn sí yẹn, inú òun gangan kò tẹ́ lọ́rùn, ṣùgbọ́n ó ń gbabẹ̀ lọ rán àwọn èèyàn, ó ń lọ ti àwọn èèyàn síta. Ẹnìkan sọ̀rọ̀, ó ní Mohbad ń náwó, ṣùgbọ́n wẹ́ ò lè tó yín. Ìyẹn lẹ́yìn èèyàn rò lẹ́rù wípé òkú tó ti kú ò lè bá láàyè rojọ́. Mohbad máa jà, ó máa jà o. Ẹgbàá ti sọ fún yín gẹ́gẹ́ bí gbogbo àwọn àfihàn oríṣiríṣiríṣiríṣi àti ohun tá a ti gbọ́ àti ohun tá a ti mọ̀. Ó máa jà, òkú ẹ̀ máa rò.
Àwọn tó nímọ̀ tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ti sọ, àwọn tó ń farahàn déédéé ó ń sọ fún wọn. Ẹ̀yin èèyàn, justice for Mohbad, nítorí obìnrin yìí, ihun tí ojú ẹ̀ rí, bó bá gbé délé, bóyá sọ tó bá wà nílòótọ́, á máa point sí gbogbo ibi tí Mohbad mú dé. But kí ló dé táwọn èèyàn joyè adọ́run mòótọ́? Àwọn èèyàn nígbà táwọn tó jẹ́ Nàìjíríà, something station or what is this? Oh, something sensation. Thank you. Hello, hi, how are you? Tí ìyẹn ń sọ nǹkan tó rí wọn náà, àwọn onírọ́ gbogbo wọn náà rí vision, wọn máa rí Mohbad because wọn ò tí ì lay ẹ̀ to rest. Ó dijọ́ tó bá lọ sùn níjọ́ náà báyìí ní sinmi máa bá. Ọba òkè ò ní jẹ́ kí gbogbo wa wáyé ìnira. Àní wáyé ìnira, àwọn ọmọ wa ò ní tẹ́nítìkà, wọn ò ní wáyé ìnira, ayé ò ní fìrìn àjò ayé wọn dà wọ́n láàmú, àwa náà ò ní gbègbè sí ayé ìnira. Kí lọmọ yìí ṣe? Kí lẹ̀ ṣe? Kí ló le tó yìí? Èmi ò fẹ́ máa dárúkọ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ọ̀rọ̀ case Mohbad o, mi ì fẹ́ dárúkọ o, ṣùgbọ́n ẹ wo kán ṣe ká ẹ jẹ́ kọ́mọ yìí lọ sùn o, ẹ jẹ́ kó lọ sùn. Enough is enough. Ó ń disturb àwọn èèyàn because ó ń try láti pass message ipe kán lè mọrú ikú tó pa òun. Mohbad want justice, is asking for justice. Ṣùgbọ́n nílùú Nàìjíríà, èmi ò mọ̀ o. A mọ̀ pé wọ́n ń fà á, ọ̀pọ̀ ẹ̀mí sọnù, wọn ò rí justice o. This message is head for review. I hope it's a good message. If it is not, I don't think I want to say it. I don't think I want to say it, but I'll try. Kò sígbà tí ò ní fèsì Wùnmí fúnra ẹ̀. Òkú máa ń jà, ṣùgbọ́n ẹ má gbàgbé wípé aṣọ tí wọ́n jù lé lórí yẹn ó nítumọ̀ bọ̀ fúnra ẹ̀ nígbà tó fẹ́ jà fúnra ẹ̀. Another moderator just says, well, you so we so sick. Well, like your mother sick. I believe your mother is a sick woman. Yeah, sick on the brain. Sometimes there are some food you don't like to give people, but I know the idiot one will come and ask for it. But I don't have time for you. You that call yourself Temptation or whatever you call your name. You said Temptation or whatever. That's your issue. Whatever you said, sick or no sick, that belongs to you. Huh. You can guess my frame. I'm not interested. I don't think I'm interested. Anyway, that's a distraction. I don't have time for you. So, mo ń bọ̀ o. Yeah. Okay, mo ti report already. Ẹ má bínú o, mo ń report èèyàn yẹn ni. Yes. So, Olúwa má jẹ́ ara àwọn family Wùnmí nìyẹn. Ara àwọn family Wùnmí. But òṣìléyà ni, because mo ti promise ara mi ń bí pé mi ò fẹ́ mọrú orúkọ tó fẹ́ lò. Nítorí mo promise ara mi ni pé Orí ìjókòó mi, kò sí ohun tó jọ̀rọ̀ èpè mọ́, kò dẹ̀ sí ohun tó jọ̀rọ̀ èébú mọ́. Lucky you. Mi ò fẹ́ rórúkọ tó lò, mi ì rórúkọ tó lò. Yes, 911 say this three times. Mi ì fẹ́ mọ irú orúkọ tó lò, tó bá pé tó deserve it, but ìyẹn ti kọjá, mi ìráyè sí yín. So Olúwa má jẹ́ ká fi ọ̀tá ṣọ̀rẹ́. Wùnmí, gbogbo ohun tó ń sọ lẹ̀ yìí, gbogbo ohun tó ń sọ lẹ̀ yìí, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò yọ nǹkan kan lẹ̀ lára ẹ̀, kò yọ nǹkan kan lẹ̀ lára ẹ̀. Àgẹ́gẹ́ bí nǹkan tí Mohbad sọ, Mohbad ní tóun bá kú pẹ́rẹ́, ìyà á jẹ, àṣírí á tú pé à ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó mọ nǹkan tóun fi ń pè ẹ́ láàárọ̀ yìí o, ó mọ nǹkan tóun fi ń pè ẹ́ láàárọ̀ yìí. But kí ló dé sleeping with enemy? Why? Why are we so wicked? Irú iṣẹ́ wo lẹ̀dá ń ṣe tí ẹ̀ ń gang up lé èèyàn kankan, èèyàn kan lórí, wípé ó dìgbà tẹ bá send ẹ̀ sí àjà, sí ihò lẹ̀? Ẹ lọ sin ọmọ lọ́mọ. Tẹ́ ẹ bá rí autopsy ṣe, tí Nigerian government, Nigerian police, tẹ́ ẹ bá rí investigation ṣe, tẹ́ ẹ rí autopsy ṣe, ẹ lọ gbé ọmọ yìí sílẹ̀ kan lọ sí. Ẹ jẹ́ kó lọ rest, ẹ jẹ́ kó lọ rest, kán lè mọ ibi tán fẹ́, ká lè mọ nǹkan tó kù. Ẹ jẹ́ kó lọ rest. Who is that IG? Yeah. Ẹ jẹ́ kó lọ rest, ẹ jẹ́ kó lọ sinmi. Èèyàn ò lè go through gbogbo wàhálà ní inú ilé ayé kó tún di pé ó kú tán, kó má tún ní sinmi. Olúwo ò ní fòkú tiyín náà ráre. Ọmọ kékeré ni, ọmọ kékeré ni. Kí ni irú ilé ayé tó bá mọ̀ yìí pé bàbá ya sólú, ìyá náà dẹ̀ ya dẹ̀dẹ̀? Ẹ wo ipa tí Elédùmarè ní kọ́mọdé yìí kàn kó nínú ayé. Èmi ò sọ tàwọn tó ń bully ẹ o, wọ́n wà láyé o, gbogbo ojú ayé rí o. Ìdájọ́ wà lọ́wọ́ Elédùmarè, ó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀yin ìjọba. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ní pé tẹ̀dá bá dájọ́ tí ò bá darí, Elédùmarè á dá. Téèyàn bá ṣe tí ò bá ṣe eré, Elédùmarè á ṣe é. Olúwa ló mẹjọ́ dá. Òótọ́ ọ̀rọ̀ ni, kò sẹ́ni tó mọ̀ nǹkan kan ṣe àfi Elédùmarè. Ṣùgbọ́n mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ní ẹ̀bẹ̀ kan. Gbogbo wa ò ní ríru tí Mohbad yìí. A ò ní fojú sunkún ọmọ, a ò ní gbọ́mọ gbìn, a ò ní gbọ́mọ sin. Àwa náà wà ní dòkú. Gbogbo àsìkò tó yẹ káwọn ọmọ wa ṣe fún wa, ká jókòó, ká jẹun ayọ̀ ayé. Mo máa end kinní yẹn síbẹ̀ yẹn, èyí tá gbọ́ yẹn tó, torí ó ìgùn gan. Ṣọ̀rọ̀ mi yé yín? A ní gbé gbìn, a ní gbé sin lágbára Elédùmarè. We will never bury any of our children. Untimely death will never ever come on their way ní agbára Ọlọ́run. I want to tell you mothers, please always follow your children. Let people call you names because of your children. It's not because of anything, but it's because of your old age. When nobody can call you names, your children will be there for you. When nobody can talk for you, when no one can be there to feed you, when nobody can stand and tie your wrapper, when there will be nobody that can come and clean your butt for you. It's only these children that will be there for you.
And I pray your children will not turn around to be your enemy in the mighty name of Eledumare. The evil that will change your mind, change the mind of your children towards you will never fall on them in the name of Eledumare. Please, our children are looking for way to survive. Mohbad does not turn himself to be thug, does not turn himself to be armed robber, does not turn himself to be street boy that will be doing anything, whatever he does, trying to be a professional to become a better person. Follow his father's steps, but in his own modern way and his own generation. He does not deserve this. He does not deserve to be dead. This is not the way. I call on all you mothers, all you parents, please. If you want to look at it now, the way it's going in Nigeria these days, it looks that no other way to survive other than to become a musician. Because people follow step of other people, right? If any of your children trying to go on this way, go with him. He or she, go with him. Not only that, even if your son or your daughter is trying to become a sewing mistress or carpenter or whatever, walk around with him. Follow them. Physically and spiritually, you are the parent, you are the mother that bring them to this world. Don't just leave them for these evil people. And I've cried and talked about this so many times. When your children turns to 15, 16, even though at age of 13 years, you are the one that knows what you are doing for your kids. Start praying that whenever he or she ready to get married, to have a partner, the Lord should choose the right person for them. Because Mohbad has all his life walking around with his enemy. At the end, sleeping with the enemy. That's what I would call Wunmi. Because forget about all what they were saying. People are seeing visions, people are seeing dreaming. For the fact that your husband got sick and he is in a situation like that, you do not take him to the hospital. You do not do anything to rescue him. You do not do anything to protect his life other than waiting for someone coming from a far place for 2 days before he can get a treatment. That's uncomfortable. It's not right. Nobody does it. Wunmi, for everything that you've been doing from the day your husband died, yes, you are the first suspect in this case. You are the first suspect. And your mother, oh, ní ìyá tó dáa. Ìyá ò dáa, ìyá ò nífẹ̀ẹ́ Mohbad. Àwọn ìyá ta ní òrò oko. Ọmọ mi bá ti ṣe kó mówó wálé, but wọn ò protect ọjọ́ alẹ́ wọn. Mohbad said you will cry. It looked like the guy saw what he was saying. He knows what he was telling you, that you will cry at the end because you don't know what I'm saying. You don't know why I called you. Wunmi, you people in Nigeria should please stop sympathizing with Wunmi. I know many people are saying, like, Gistlover is not coming out to say the truth. It looks like Gistlover, everybody loves you for what you're doing because they know you're fighting for the right, you say the truth about. But on this Wunmi's case, it doesn't look like. I know I read one of your articles, you said, are you Wunmi's family? If they want to hear anything, now they should go to Wunmi. Now let me tell you one thing. If people come out and say that they should do DNA, DNA is nothing. If truly Wunmi believes in herself that she is truly a Mohbad's wife and that son belongs to, I mean, it should be walking, smiling, and like, you know what? You guys should go ahead and do whatever because I have clean conscience.
But for her to be going round and trying, what's she hiding? That means she's not honest to herself. There is something that she's trying to hide. They don't kill anybody by doing DNA. DNA is nothing. She should voluntarily give them way to do the DNA. Like, you know what? If that is what will give you people peace, and if that is what will give my husband peace, because I know my husband knows me, that this son belongs to him. But if you people wants to know, I'll do it. Mohbad is for everybody. Wunmi, you must believe that. It might be your bedmate, because I'm not going to call him your husband. It might be your bedmate, but doesn't mean that you own him. The whole world owns Mohbad. Even if Mohbad was still alive, Mohbad is for the whole world. Maybe you don't know, but I will tell you the truth. Mohbad is for the whole world. And that is the dangerous part of it. Like, I don't know where you might hide. Like, America will tell you, you can run, but you cannot hide. You think, is there any, I mean, you think there is any place you can hide yourself in this world? I watch many videos on social media. Even the people that we said they don't wear clothes, that, you know, they're traditional, they just, hey, I'm not going to lie to you. They mourn Mohbad. They want justice for Mohbad. That's how big it is. So, Wunmi, if you don't have good mother and you don't have good sisters, because ṣọ́ra àǹtí ẹ̀ yẹn, lucky for you people that this is another new me. Yes, but the wordings that everybody have lay on your heads and your sister's head, that's enough. I will not lay any curse on anybody. No, that's past. That's bygone. You know, but I want to tell you, don't let anybody deceive you that if you go to Canada, you are safe. You're not safe. People are behind you. The only way for you that you can go free is to come out and tell the people what they want to hear from you. Everybody wants to know what kills Mohbad. Everybody wants to know the secret of Mohbad's death. What is behind his death. People want to know that. And I believe that's what you should do to keep your life safe and also to protect the little ones in your hand. Look at how handsome that boy, little, little, little cutie boy it is. If you really love the son you holding right there, I mean, you can do it. Go ahead and do the DNA. Doesn't cost you nothing. Doesn't take anything from you. Doesn't do you nothing. Doesn't do you no harm. You think if you hide this and you refuse to do the DNA, Wunmi, don't you think about remarry? Oh, okay. If you got all the money, some people will just come out like, you know what? Wunmi, don't let me deceive you. You don't know what happens to you. At early age, early of your age, ọkọ àárọ̀ kú mọ́ ẹ lórí. Ó mọ̀ pé pè ní bàbá èpè gidi. Tó bá wá jẹ́ pé if it is peaceful death and natural death, that could have been different. This is the death that people were laying curse on you. Why the dead body, the spirit want revenge. Wunmi, I don't know how this can go easy for you and go well with you. I'm not laying curse on you. Torí mo bímọ tèmi, àbúrò ò ní ṣe àwọn ọmọ mi, kò ní ṣe gbogbo àwọn ọmọ yín lágbára Elédùmarè. Irú eléyìí ò ní ṣe ìran ẹnì kọ̀ọ̀kan nù wa láṣẹ Elédùmarè. But you and your family should come out and do normal. And for you, Ìyá Wunmi, mo bá yín yọ̀, ẹ kú oríire. Ẹ̀bùn diamond tẹ́ jẹ yìí nítorí ẹ lọ́mọkùnrin. Ìgbà oró kì í fọ́. If truly you guys took advantage of Mohbad because his mother is not in his life and his father tried his best, and for the fact that there is no Cordial relationship between both parents and you took advantage of him. Your charm has gone rotten, his hand. Your power have just withered. Agbára yín ti pin lórí Mohbad, but ẹ lè bókùjà. Tó bá jẹ́ ẹ lè bókùjà ni, kò yẹ kán padà wú òkú Mohbad. Tó bá jẹ́ pé ẹ lágbára lórí ìpinnu òkú yẹn ni, kò yẹ kán rí òkú Mohbad wú padà. But I love his spirit. He refused to go. Even though he cannot touch any of you. Ẹ tí ẹ bẹ̀rù afẹ́fẹ́ tó máa fẹ́ sí yín. Afẹ́fẹ́ tó máa fẹ́ sí yín tó máa kù fìrì kọjá lára yín tí kì í ṣafẹ́fẹ́ lásán. I don't know. I really don't know. But gbogbo ẹ̀yin abiyamọ, mo tún máa bẹ̀ yín lẹ́ẹ̀kan sí i. Ẹ mójútó àwọn ọmọ yín o. Ẹ̀yin náà ẹ mójútó ra yín. Torí pé a ò lè gbọ́n tẹ́ni tó ń ṣọ́ ni. Ìyá Mohbad, bí yèénú ẹ bá ra nídàáyìí tó o bá fi jà fún ọmọ ẹ, gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Ọlọ́run má jẹ́ káwọn tó kù kankan yìí sí ẹ o, nítorí wọ́n rí ohun tó ṣe fẹ́ gbọ́n wọn. Wọ́n á wò pé àwọn ò ní fẹ́ kú. Àwọn ọmọ ọ̀sìn yìí dẹ̀ ní kinní kan. Wọ́n máa ń ṣọ́ra wọn ni pé, oh, her, that she cannot fight for my brother. I'm sorry. No. Wọ́n á kàn lọ jù ẹ́ síbi kan ni. And it's so sad. Kò sí nursing home ní Nàìjíríà débi tó máa lọ àbádọ́nà ẹ síbẹ̀. Why imagine ilé tí Mohbad gbà fún ẹ? Ṣó rò pé Wùnmí máa máa bẹ́ẹ̀ sanwó ilé yẹn lọ ni? Oh no. She's not. She's not. Wunmi will face her mother. Yes. Can I say, Georgia Rosa, can you say hi? Yeah, hi. HJ, what does that mean? This is HJ. Are you trying to say hi or HJ? What does it mean? Anyway, Georgia Rosa, thanks for watching. Thanks for joining me. Mohbad's mom, Wunmi, and Wunmi's mom, you guys should join your hands together and do the right thing. Do the needful. That is not a plaything. Salom Hola. Hola. That is not a joke. Mohbad is not coming back to you people. Thank you. Thank you, Lady B. I don't know who they are. Mohbad is not coming back. We cannot see Mohbad anymore. Justice for Mohbad, please. Share this video and let it go. Justice for Mohbad. Justice for Mohbad. Gbogbo wa ò ní kàkùrùn, àwọn ọmọ wa ò ní kàkùrùn, wọn ò wá ní kúkú òjijì, a ò ní gbọ́mọ sí sẹ́ẹ̀. A ní gbọ́mọ sí o, nǹkan ńlá leléyìí nílẹ̀ Nàìjíríà o. Ṣùgbọ́n ìlú Nàìjíríà ṣèlú tó ń dájọ́ òótọ́ ni? Eléyìí la máa fi mọ̀. Many people say Nigeria have changed, they have changed their ways of doing things. Eléyìí la fẹ́ fi mọ̀. Tí ò bá ń ṣọpẹ́lọpẹ́ brọ́dà mi Oríyọmí, Alhaji Hamzat Oríyọmí àti gbogbo àwọn olóríire. Ṣé mọ̀ pé Timothy náà bá ti rí justice gbà? Ọpẹ́lọpẹ́ Elédùmarè àtoríyọmí, òun ni Timothy náà fi rí justice gbà. So as Timothy got justice, we should please, because I can see that social media is now getting down. People are be quiet. They were not trying to bring it up the way it is when it first started. Ìyẹn náà ṣe máa ń sọ pé àwàdà ìjàpá weak. Please, we're talking about death. None of us can see Mohbad anymore, only in our dream.
And if he wants to show itself to us. But as we cannot see him, can we please come together and fight for Mohbad? Let us join our hands together. As a mother, as a sister, as a father, let's do it together. Let's ask for justice. And so that this boy can go and lay to rest. I took so much of your time today, and I am so sorry. I am so sorry. I don't mean to do it, but I just want you people to listen to where I'm coming from and what people are saying and how Mohbad have been troubling people around the world that he wants justice. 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 Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, ẹ jẹ́ kí orúkọ rere kó sàn ju wúrà àti fàdákà lọ. I use Nigerian police logo. I don't want to use any police picture or nothing because I'm not interested. Thank you, thank you, thank you, thank you. Please come together and be truthful. Ẹ̀yin náà bímọ o. Ẹ̀yin ọlọ́pàá Nàìjíríà, gbogbo yín lẹ lọ́mọ. Irú eléyìí ò ní kan lé yín. Irú eléyìí ò ní kàn yín. Tẹ́ bá ṣòótọ́ àtòdodo ni o. Adájọ́ gan tó bá ṣòótọ́ àtòdodo ni o. Agbẹjọ́rò tó bá ṣòótọ́ àtòdodo ni o. Ẹ rántí pé àwọn tẹ́ ẹ fẹ́ gbè níjà yìí wà láyé. Ṣùgbọ́n tẹ́ bá rò wípé ẹ ò sí nídìí kẹ́ ẹ ṣe ìdájọ́ òtítọ́, tí ìyà yẹn bá dé, ó máa kàn yín. Ó máa kàn yín. Ẹ̀yin gan lè ti gbàgbé, but àní rí ìbínú ànìjọ̀nú, gbogbo wa ò ní rí ìbínú afẹ́fẹ́. So till I come up with another information about how Mohbad's case is going, I will now be giving thanks to everybody that have been with me since over 2 hours. Yes, I don't think I've ever said much on Mohbad like today because I just make sure I swallow that tears. I don't want it to roll out. It's too much. It is too much. I still have many people calling me and say that, I can't sleep. I think about Mohbad every day. That's how everybody were. That's how everybody felt. We all feeling the same way. So justice for Mohbad. Justice for Mohbad. Justice for Mohbad. Thank you so much for joining me today, for being part of me. I really appreciate all of you. May the Lord Almighty Eledumare bless you. As you are going to bed tonight, you will never from your sleep to death. It will never be your portion in the mighty name of Eledumare. You will never lose your children. They will never bring your children back to you in a death with dead body. It will never happen. I forbid every spirit of death in the life of you, in the life of your children, in the life of your husband, in the life of your wife. I forbid and I cast them away in the mighty name of Eledumare, and so shall it be. Ní agbára Elédùmarè, a ò ní dòkú. Ẹnìkan kì í rùkú ẹlẹ́nà ká mọ́lé o. Wọn ò ní rùkú ọkọ̀ ká wa mọ́lé, wọn ò ní rùkú ọkùn ká wa mọ́lé, wọn ò wá ní rùkú àwa náà dìgbàdìgbà. Láṣẹ Elédùmarè, àní wọlé dòkú. Ara àdùnnú tá a fẹ́ fi sùn, ara rẹ̀ la máa fi jí, àá jí sáyé o. Àní tójú oorun dójú ikú. Irú eléyìí ò ní ṣe wá. Porogodo ayé ò ní lù fún wa jó, ọ̀bàrà ayé ò ní bà wá, ayé ò ní lùlù ìbànújẹ́ fún wa jó, ọmọ aráyé ò ní gbé wa dìgbàdìgbà, ayé ò ní ṣe kò tán di ìrìn àjò ayé wa. Wọn wá ní fògo ayé àwọn ọmọ wọn dà wá láàmú, wọn ò ní fògo ayé àwọn ọmọ wa dà wọ́n láàmú. Ilé ayé wọn kò ní jẹ́ tìnira, ayé ò ní dà wá náà lára o. A máa mọ̀ ọ́ ṣe o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Please share this video. If today you are joining me is the first time, please subscribe to YSK Lagis TV and also join me on the what do I say? Ìṣẹ̀dá Ayé, Ìṣẹ̀dá Ẹni, Yèyélúfẹ́. And don't forget to subscribe to Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀. That's another sweet program that I have.
But it's okay. Very soon, I'll be coming live on Tọkọtaya Nígbà Ìwáṣẹ̀. All is about wife. Ara àwọn wife náà nìyẹn. Wifey sleeping with enemy. Gbogbo wa ò ní sùn tọ̀tá, a ní fọ̀tá ṣọ̀rẹ́, ọ̀tá ò ní bá wa gbé, wọn ní wọ́n lè bá wa gbé, wọn ò ní rí wa gbé ṣe ni. Nítorí pé gbogbo àtà bá ti ń rìn, tá ti ń fọ̀tá wa ṣe bàtà, tá à ń tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọn ò lè rí wa gbé ṣe láéláé. Thank you so much. I love you. Thank you. God bless all of you. Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. My wonderful mothers. I love.